Màmá Faramọ́lá. Bọ̀ màmí ò mọ̀ pà ń ṣiṣẹ́ ń bí báyìí náà o. Kí ló ń ṣe ń bí báyìí? Ń gbọ́ Farayọ́lá, wọ́n ní màmí wà ń bí báyìí.
Màmí wà ń bí báyìí. Báwo ló ṣe mọ bí?
Mi ò ṣe ní mọ ibi tẹ́ ẹ wà. Báwo ni mo ṣe máa ní adìyẹ tí mi ò ní mọ ibi tí wọ́n ń jẹ̀ sí? Báwo ni mo ṣe máa ní ẹ̀yin ọmọbìnrin gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ méjì báyìí tí mi ò ní mọ ibi tẹ́ ẹ wà?
Màmí, a gbọ́ wípé ẹ tọ ipasẹ̀ wa débi ni. Àmọ́ ṣẹ́yìn ni mò ń wò ìṣá.
Èmi ni, ṣé mo yàtọ̀ ni?
Ẹ yàtọ̀, kí n má parọ́ fún yín. Àbí ṣé ẹ̀yin tí a fi sórí ìdùbúlẹ̀ àìsàn láàárọ̀ ìkọlélẹ̀ ni? Ṣé mírèkù ní ká pè ní àbí kí ni?
Mírèkù náà là á pè é. Àwọn oògùn tẹ́ ẹ̀ rà fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣiṣẹ́ lára mi gan-an ni. Ara mi ti yá. Kò sí wàhálà kankan mọ́.
Màámi, ẹ sọ fún mi pé irọ́ ni.
Irọ́ báwo? Ọ̀rọ̀ mélòó ló kù tí mo fẹ́ sọ nílé ayé tí màá máa parọ́? Ẹ wò, Ọlọ́run ti fún mi ní ìsinmi. Kò sí ìrora kankan fún mi mọ́. Ara mi ti yá.
Ọlọ́run ò ṣe o. Màámi, ibo gan-an lẹ wá ń lọ báyìí?
Ó káre ọmọ mi. Ọ̀dọ̀ ìyá Àkànjí alákàrà, ibẹ̀ ni mò ń lọ. Mo wá rí Farayọlá tó wọ ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ lọ. Bí mo ṣe mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́yìn méjèèjì wà nù.
Ìyẹn náà dáa. Àmọ́ màámi, ìyá Àkànjí alákàrà tí gbogbo wa jọ mọ̀, wọ́n ti kú.
Mo ní kí n yọjú sí àwọn ọmọ rẹ̀ kí wọ́n má ní àwọn ò rí mi.
Àmọ́ màámi, ó ṣe wá jẹ́ pé inú òòrùn yìí gan-an lẹ wá ń lọ.
Ìgbà tí ara mi yá sí ni mo ní kí n jáde. N ó bá yín ro àmàlà sílẹ̀ kẹ́ ẹ tó dé. Ẹ má jà o, ẹ ṣe jẹ́ẹ́jẹ́ o, kẹ́ ẹ ṣe ara yín lọ́kàn. Ó dàbọ̀.
Ó
Dàbọ̀ màámi.
Faramọ́lá, kí ló dé tó ń ṣe bí ẹni tó dúró lórí ẹ̀gún báyìí? Ara ẹ̀ ò tiẹ̀ balẹ̀ rárá. Ṣé bí wọn náà ló ní kí n bẹ́ẹ̀ ṣèwádìí nǹkan kan? Ó dáa o, mo ti ṣèwádìí o, mo dẹ̀ ní kí n fún ẹ lésì ni tó wá ń ṣe bí pò tiẹ̀ rí mi rí láyé.
Ọládìméjì, má bínú, àmọ́ má jẹ́ n dúró bẹ́ẹ̀ tójọ́ lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni, mú láti tètè délé kí n lè lọ sóúnjẹ fún màámi.
Oh, oúnjẹ tó fẹ́ sè fún mọ́mí yẹn ó wà important ju ìgbésí ayé tiẹ̀ lọ, àbí?
Ládìméjì, Ládìméjì, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ìgbésí ayé wo ni mo dá ní lẹ́yìn màmá tó bí mi lọ́mọ? Wo jẹ́ máa lọ, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́rọ̀. Ó yá Farayọlá, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Farayọlá ó dàbọ̀ ń tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń sunkún?
Kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó. Abiyamọ tòótọ́ lọ.
Àǹtí Sídí, ta ni kú mú lọ? Ta ló kú?
Ìyá yín ni. Ìyá yín ti kú.
Ìyá àwọn wo? Màámi, wọ́n sì wá wò wá níbi tá a ti ń ṣiṣẹ́. Tán láwọn fẹ́ dọ́dọ̀ ìyá Àkànjí, wọ́n fẹ́ lọ wọ àwọn ọmọ ìyá Àkànjí.
Ìyá yín fara wọ̀nyí ni.
Fara wọ̀ wá.
Kí wọ́n dé mi
Ẹ má fẹ́ kún ṣera yín léṣe. Ẹ sunkún látòní dọ̀la, kò dáa kankan, kò lè nìkẹ́ni tó ti kú ó jì. Àdúrà tá a mọ̀ gbà sí Lédùmarè ni pé kọ́lọ́run ọba kó dá yín sí, kó sì sọ yín dẹni ire pẹ̀lú, kẹ́yìn náà dolókìkí nínú ìlú wa yìí. Àdúrà mi sọ́lọ́run o, kò jù bẹ́ẹ̀ lọ.
Sẹ́yìn kan yẹn bá wí ni sẹ́yìn sí àṣẹlérètì ẹkún bí ẹ ń wa mọ́tò àbí nǹkan mú yín ni. Wọ́n ní ìtẹ́ ti sú ti tó. Ẹ dúró ná, wọ́n bá jẹ́ pé bí àyín ṣe kú ẹ̀yin méjèèjì rẹ bá kú, ṣe rò pé àyín ò kú okùn so ni? Yọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èwo lásán kí ló fẹ́ ṣe? Mo máa ń sòtọ́rọ̀ ni. Yọ gba kámú náà ni, we live we die, àti wọn pàápàá kọ́la lẹ̀mí ara wa. Kódà ẹni tí ń ṣe tí ń wàásù fún yín tí ń sọ̀rọ̀ ní ìsìn, ó lè kú òǹbí ní ẹnu ọ̀rọ̀ ìta tó ti fẹ́ jáde, kó sì fẹsẹ̀ kọ́kọ́ fọ́rí mọ́lẹ̀ kẹ́jẹ́ ṣe tù tù kó sì kú. Mo fi sọ̀rọ̀ ní npẹ́ kùn tó tọ̀, mo fi sọ̀rọ̀ ní. Kò sí ní tí yóò lè ṣẹlẹ̀ ní mo gbìyànjú àti sọ, àwa kọ́ lẹ̀lẹ̀mí ara wa o, tẹ́ ẹ ti gbọ́. Ẹ̀yà tújú ká. Èmi ti rí àti kan rí tó yẹ pé a lọ sí gìnísà, ìyá kan ni ńlọkù la bá lọ. Nígbà tí èdè 2 p.m. ní ìkan náà àwọn ọmọ rẹ̀ ló bá fò sànlẹ̀ ló bá kú pé ó kú. Kí ni sọ́ọ̀tì yẹn fi ń gègé lọ́rẹ̀ lọ́rùn kò rí já gbàmọ́ bórí ṣe ń ṣe jojo rè. Nígbà tí èyí fi di 4 p.m., 4:30 ní 4:30, ọmọ kejì òun náà bá tún kú. Bí wọ́n ṣe bí àwọn méjèèjì tẹ̀léra wọn ni mo bí àwọn méjèèjì tẹ̀léra wọn. Bẹ́ẹ̀ làwọn méjèèjì wọ́n bá kú ni wọ́n bá tẹ̀lé ìyá ń lọ. Kò sí ní tẹ́lẹ̀ kankan ṣe. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìyá yín pé kò ṣe ní ìfanfà, kò ṣe ní tẹ̀lé mi tẹ̀lé mi. Kọ́lọ̀ ń bọ̀ kẹ́ yá nújú nìyẹn o, kẹ́ ẹ bọ́lé, kẹ́ ẹ wẹ̀, ó ti yé yín, ẹ lọ ọjà, ẹ ra aṣu, ẹ gúnyán, ẹ rúfọ, ẹ ra bọ̀kọ̀tọ̀ ẹ jẹ, ẹ tún bọ́ sí ibi wọn ti ń ta kùkùmbà kẹ́ ẹ jẹ́, ń òbí wọn ò sì. Wọ́n ń gbọ́ kùkùmbà, wọ́n tún réèsì ẹkún. Mo ló ti tó.
Ẹ dákun.
Àbí àbí tó ṣe rí lọ́wọ́ tuntun tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, lọ́ọ̀ ńlá ni o. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀. Kékulé kó gbọ́, kó sọ fún toko káàdàn gbọ́, kóró fún bẹ̀. Òfin tuntun ó ti lálẹ́ ò ní àbẹ̀tẹ̀ yìí. Ó ti yé yín báyìí nísìn, òǹkálùkù ní yín tẹ̀tẹ́ tílẹ̀ dáadáa kẹ́ mọ gbọ́rọ̀ mi. Ṣé rí lábẹ́tẹ̀ yìí? Gbogbo ọwọ́ tẹ́ bá ti lọ lẹ́ẹ̀kan, tẹ́ bá ti lọ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ parí ráǹdì kan, owó mi ó ti kúrò ní 10%, ó ti di 20%. Tí wọ́n fẹ́ sọnù.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣebí òun ti sọ tiẹ̀, àwọn tẹ máa a máa come together, a máa wá decide nǹkan tá a fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe gan.
Ẹ̀yẹ́ ti sáré tẹ́yìn fẹ́, mo ti ẹ̀ fẹ́ràn rẹ. Mo ń gbọ́.
Sórí ẹ onílẹ̀, nǹkan tí mo rò my own, nǹkan tí mo ń try láti bá ẹ fà.
O ò lè bá fa nǹkan kan. Èyí ọ̀ sọ ntí o fẹ́ sọ jẹ́sì ni o ò lè bá kí ló fẹ́ bá fa. Bàbá yẹn lónìí bí ni.
Mo accept. Nǹkan tí mo ń try láti bá ẹ sọ ni pé sórí owó tó gbélé yẹn ti pọ̀ jù náà. Ìlú kan lá ń pa tábà tí ló ta òkìrìkà 1 2 tápá gbogbo ẹ̀ pọ̀, àwọn òpè káfí lè pẹ̀pẹ̀ up kó lè jọra wọn. Ìwọ wà wò pé wọ́n máa já 20%, ó pọ̀ jù náà, reduce ẹ̀. Ìlú gbogbo làwọn ń pa.
Kò yé mi, kò yé mi gbọ́.
Ta ló lè gùn wá?
Tell him àyíbá
Trouble.
Me street mo ti máa ń rí owó àìtọrọ owó àìkú.
Aláyé lè ná aláyé lọ jókòó.
Ẹ wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ finance.
Wo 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 mú ọ sọ̀rọ̀ tiẹ̀ bá ń tẹ̀sí ẹnu bíi tẹ̀sí lórí fóònù bá kọ́ bá ń fi ránṣẹ́ wọn kà àbí kí mo didi ijọ́ kan fún ọ, àní o fọkàn balẹ̀ fọkàn ó sì múra kankan kan báyẹn pé ọba ń tọrọ owó náà ló fi ń kó wá bí Ẹ bàbá tọrọ mọ̀ fi ta tẹ́tẹ́ mọ̀ mọ̀ dá nǹkan rẹ náà.
Bàbá onílé, ṣẹ̀rí tẹ́ ẹ bá ti gbọ́rọ̀ tó ń sọ, èmi ò gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ẹ wo bàbá onílé, 20% ti pọ̀ ju. Kí ló dé? Èló là ń kó wá síbí? Tẹ̀mí máa sọ wípé àwọn máa san 20%, èló là ń jẹ gan? Àwọn gan ló ń kó wá bí.
Àlàyé dákẹ́, kí ló ṣe ẹ́?
Wo kí ló ṣe ẹ? Ẹ wo bàbá onílé, bàbá onílé, àṣẹ tiẹ̀. Tẹ́ ẹ bá ti gbà ká san 10% tá a san tẹ́lẹ̀, èmi ò wá bí mọ́ nìyẹn o. Èmi ò wá bí mọ́.
Ẹ alákìsà mọ̀bìnrin aláṣọ yíya.
Designer ni.
Ọ̀yà ń dísáínà ìtàn ìwọ̀n fàjọyọ̀ àwọn èyí lọ́rùn wọn ń pè dísáínà ìmọ̀ tara yìí jọ. Wo máa gbọ́ ń tẹ́mi wí fún ọ, kọ lọ kọ gbọ́ kọ lọ bẹ́ẹ̀ ṣe sọ tó ti yé yín nígbà wọn tí ẹ fọwọ́ lọ́wọ́ epo lórílẹ̀‐èdè náà ní kí gbogbo yín ṣe sí. Ẹ má jẹ́ ń tàn yín jẹ, báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà.
Àwọn ọmọ yí padà nínú Anambra, ó máa yí padà.
Ẹ ilẹ̀ Yorùbá lélẹ̀ tó ti gbọ́ ní tí mo sọ òun kò lè yí padà.
Àlàyé
Sori ní sùúrù, ẹ jẹ́ kí èmi ni mo máa sọ lè sáàdì máa bá yín everything, ẹ ní sùúrù náà. Sori ẹ baba ńlẹ, ó simple. Ẹ sori kò tí mo fẹ́ bá ẹ fà tí mo fẹ́ sọ gangan ni pé sori owó yẹn èmi náà bẹ wò ó try o. You are a very strong man, ó try gan. Ìwọ ló ní bí ó dẹ̀ coordinate well, ó ti understand. Ìkò tí mo ń try láti sọ ni pé jẹ́ ká já owó yẹn sí 15, bó ti bẹ̀ yọ 5 kúrò.
Kọlọ kọlọ.
Àní kò gbà á bẹ́ẹ̀.
Kọlọ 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 kọlọ. Kọlọ ẹ gbàgbé. 20 ni ẹ wo.
Ẹnu ẹ sọ.
Ẹ òkìkà.
Àwọn èèyàn tó ní làákàyè máa sọ̀rọ̀, wọ́n máa fẹnu sí.
Ẹ òkìkà.
Bàbá onílé.
Torí gbogbo.
Kí ló ṣe púpọ̀ tó ń ṣe Peter
Ẹ wọ ẹ jẹ ń gbọ́rọ̀ o, ẹ jẹ ń gbọ́rọ̀ o. Torí gbogbo ibi tí àwọn ẹgbẹ́ rẹ tí wọ́n ti ń ṣe tó ń ṣe. Àwọn tí wọ́n bá ní ilẹ̀ ibẹ̀, àwọn onílé ibẹ̀, wọ́n náà láàárọ̀, wọ́n náà ìwọ ní ibi small doctor, wọ́n náà láàárọ̀, wọ́n náà lọ́sàn-án, wọ́n náà lálẹ́. Èmi sì èmi ò ṣe bẹ́ẹ̀, owó mo bá díìlì ti tèmi tó ti yí ọ. Mo ní náà mo níyàwó ti tèmi. Àwọn owó rẹ ó ti kúrò ní iye tó ń san, ó ti di ₦400 lójúmọ́.
Kí ni?
Iye tí mo gbà.
Bàbá onílẹ̀, kí la gbé kí la jù?
Ntọ́ bá wù ó gbé, ntọ́ bá wù ó jù.
Kí ló máa ń pa ń bí?
Ẹ bí ọba máa lọ. Níta ẹ wo kò sọ̀rọ̀ mọ́ ní tí mo fẹ́ nu.
15 àbí?
Irọ́, 20.
Àní kò ṣe 15.
20 ní bò.
Ẹ káàsán.
Ọmọ lè jẹun wa. Ṣé ìwọ ló bí ẹlẹ?
Ṣé di òdi ọ? Ọmọ mi nù.
Bá mi.
Ẹ ṣe dáadáa o.
Irọ́, má bínú sí ẹ pọ̀.
Bá mi, ẹ jẹ́ rí yín.
Gbogbo ń ta bá ní la fi tajà.
Orí ẹ gbà lẹ̀. Mo fọwọ́ kọ̀ọ̀kan, ó ní right láti fọwọ́.
Sórí gbogbo gbọ́n kí wọ́n rí wọn burú káì. Gbogbo ń ta bá ní la fi tajà, mo lè ní wọn fọ́ bọ́lá.
Bá mi, ẹ jẹ́ rí yín.
Gbogbo ẹ̀ bàjẹ́ lọ.
Sọ́jú sọ pé kò fọwọ́ kàn. Ṣé kò sọ pé òun máa sọ?
Bá mi.
Èmi tẹ̀lé fẹ́ bí.
Farabalẹ̀, ìwé tó fẹ́ kànáà bọ̀ bá kàtàn ibi tó ti fi sẹ́yìn. Bọ́ bá ṣe tó bá di lọ́ọ̀yà, àwọn tó mọ̀ yanjú rẹ̀, ọmọ sẹ́jú gbogbo bíi níbi táwọn Tó ti yọ.
Àwọn ló máa coordinate.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ má fọ ọ̀rọ̀ fún ẹ. Ẹ má fọ ọ̀rọ̀ fún ẹ. Ẹ wọ, ẹ má ta kankan tí fi dé o. Ẹ má ta kankan tí fi dé o.
Daddy, ọ̀rẹ́ mi pè mí láìpẹ́, ìpọ́n tí ń ta jam form. Mo wá ní kí n sáré wá bá yín pé kí n wá béèrè owó tèmi àtàbúrò mi kò sí yín lọ́wọ́ kó tó di pé ó late.
Owó èwo ni?
Daddy, irú ìbéèrè wo lẹ tún béèrè lọ́wọ́ mi? Ṣó lówó mi tèmi àtàbúrò mi kò sí yín lọ́wọ́ ni?
Ó lè lówó tí yàrá ìyá rẹ kò sí lọ. Bẹ́ẹ̀ ẹ bọ́n sọ̀rọ̀ ní ìsìn. O ti já lẹ́nu, o ti gbó lẹ́nu. Tó ọ̀sẹ̀ nu fẹ́lẹ́fẹ́lẹ́ bí ẹni pé fẹ́lẹ́lẹ̀ ládùúgbò àyè fẹ́lẹ́. Àbẹ́rẹ́ bí bó ṣe dúró nìsín ní ìsìn tí à ń japa mọ́nú. Ẹ́ ó dà wọ́n fẹ́ lówó lónìí náà, òní náà lọ́wọ́ àṣìwá bí mi léèrè. Ẹ́ àbáyé rẹ o ti dé nìsín, o fẹ́ gbowó, èmi ò lówó kankan lọ́wọ́.
Ẹ lówó kankan, Daddy. Ṣé mi ò wá ní kàwé ni?
Ẹ bọ́ bá kàwé ọkà nǹkan mi, ìwé nìkan lèèyàn kà sórí rẹ̀. Wo jẹ́ ń já ọ sí ọmọ tí ń bẹ ní ọ̀dọ̀ mi ń bẹ̀ ń ẹ̀wọ̀n pàrágà ₦400 mo ní ọmọ san lójúmọ́ ní Ọlọ́run ọgbà ń ọgbà sọ ọmọ ìdán máa ń pa lójúmọ́. Bọ́ bá ṣiṣẹ́ ń bá jà, bọ́ bá ṣiṣẹ́ ní lọ́ọ̀yà, ó lè pariwo owó tó máa ń pa lójúmọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bọ́ bá ti ṣe, bọ́ bá ti wọ́ mọ̀ bọ̀ ń bẹ̀ kó wa mọ̀ tajà ń bẹ̀. Wọ́n mọ̀ pé owó òbó lè gbé ni.
Daddy, èwo lẹ tún sọ yìí? Ṣé ẹ̀yin wá jólè ni? Ṣó lè mọ kówó fún ni? Ẹ̀yin kọ́ mo kówó fún ni.
Nǹkan tí ẹ ń ṣe èdí tí ẹ ń di ń dín dí ọ pẹ̀lú sọ̀rọ̀ gbèsè tó fi jọ bàbá rẹ tó ń ṣe.
Ẹ fún mi lọ́wọ́ òun ẹ̀rọ jábọ̀.
Kọ́ bá kò mí kó fún un tó ń yinú káàkiri ẹni tó sákùsákù ó kọ́ sí lápò kọ́ gbà. Ọ̀fẹ́ rẹ̀ jáàmù lọ́wọ́ ń wọ́ káàkiri. Wọ́n mo ti máa sí àwọn jáàmù bí ó bá fi tọdún 5 sísìn yóò ti di wọ́, yóò di wọ́ bó o bá ṣe nísìnyí ó ṣe lọ́dún 5. Tọ́wọ́ ṣe
Ọdún 5, Daddy.
Nígbò lè rẹ̀ dáṣọ tí òrí lẹ̀ fi wọ́ wọ́n tó kí n torí ọkọ̀ tó jó ń bẹ̀ kìnìkìnì kan. Bí wọ́n máa lọ lẹ́sẹ̀ lọ àwọn ilé sọ fẹ́ fún bóun lásọ sọ ni.
Daddy, ẹ wọ́n fún mi. Fẹ́ ṣe exam.
Ẹ lọ sí Ọlọ́run fún mi.
Daddy.
Ẹ bá ta o, ayé mi fẹ́ ta.
Nǹkan ni solution sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bí yìí ò ṣe, èyí tó tún jù lọ lè ṣe. Ó ẹkún kọ́ mi láì bó ṣe ń sunkún yìí o.
Mi ò ní ọ̀nà mi tí mo ti lè rówó ẹ̀. Mi ò ní ìyá tí mo lè lọ sábà. Bàbá tó tún yẹ kó jẹ́gi lẹ́yìn ọgbà mi, òun náà ló sọ̀rọ̀ èdè kan tó ń jẹ́gi òun wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé tèmi ò ti ta báyìí?
Ah ah, ní kó má rárò kan mọ́. Mo nǹkan tí màá ṣe. Èmi á gbìyànjú, màá bá ẹ wá owó yẹn so a lè lọ register kó tó di pé ó máa late.
Wá yá mi lówó exam.
Ah, èmi ò ní yá ẹ lówó. Mo fẹ́ fún ẹ gẹ́gẹ́ bí oore látọwọ́ mi fún ẹ ni. Tí mi bá lè ràn ẹ́ lọ́wọ́ lórí ìlépa ẹ yìí, kí wá ní ìtumọ̀ ìfẹ́ tí mo ń proclaim pé mo ní sí ẹ? I'll give you the money.
Ọládìméjì, ó ṣé gan, thank you so much.
It's alright.
Ó ṣé gan.
It's alright.
Ìgbà wo wá ni kí n wá gbà?
Ìgbà tí inú ẹ tiẹ̀ ti dùn sí tó ti ń rẹ́rìn. Ṣé o rántí pé mo sọ pé mo fẹ́ rìnrìn àjò lọ sílùú Èkó?
Ó sọ bẹ́ẹ̀.
Màá dé padà ní Monday. Tí n bá ti dé ni màá tó wá fún ẹ ní owó yẹn. Ó dẹ̀ rántí pé mo ní mo fẹ́ ra fóònù fún ẹ. Ara fóònù yẹn náà bọ̀. So a lè easy fún mi àti láti máa communicate.
Ọládìméjì, ṣó dá ẹ lójú báyìí?
Uh-uh. Mi ì parọ́ fún ẹ rí, mi ì tún ní parọ́ fún ẹ láyé. It's alright. Okay.
Faramọ́lá. Àǹtí mi, kí ló ṣe yín? Kí ló ṣe yín tí ẹ̀ ń ṣe bí ẹni tí inú ẹ̀ ò dùn rárá?
Inú dídùn báwo? Ẹ́ Farayọlá, báwo ni inú mi ṣe fẹ́ dùn? Tí gbogbo ọ̀nà dípa bíi pé èmi àti ẹnìkan ló wà nínú ayé. Ẹnìkan ṣoṣo tó tún lérí léka fún mi wípé òun máa fún mi lówó tóun bá dé. Òun là padà rí yìí. Ọjọ́ 2 péré ló kù kí JAMB fi close. Tó bá fi lè close nsìn tí mi ráyè register, ó tún di next year kí n tó lè register. Odidi ọdún kan máa wá waste láì rí nǹkan kan pàtó ṣe.
Irú wàhálà wo tún lélẹ̀ báyìí? Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má worry. Ó kú lè jẹ́ pé nǹkan kan ló fa ìdíwọ́ fún wọn tí wọn ò ti fi dé.
Ah ah, irú ìdíwọ́ wo wá nìyí tí nọ́mbà ẹ̀ ò fi lọ mọ́? Mo ń pè nọ́mbà ẹ̀ ò lọ mọ́.
A ní kẹ́ fi ọkàn balẹ̀. Àdúrà kí wọ́n dé láyọ̀, òun ní ká máa gbà. Ṣé gbọ́?
Mo kúkú ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ, kò sí wàhálà.
Àǹtí mi.
Farayọlá, mo ti gbọ́. Iná wo ló wá ń dá?
Iná oúnjẹ dájú ni.
Dáàdì. Ṣé wọ́n fún ẹ lówó ni?
Owó. Ẹ dẹ̀ ṣe bíi pé ẹ mọ bàbá Faramọ́lá, Àkànjí fún rẹ̀.
Mo tiẹ̀ mọ̀ pé wọn ò ní fún ẹ lówó.
Ọ̀, èmi má kàn ṣe tèmi fọ́lọ́run mà ni.
Mo ṣàyẹ̀pọ̀ Ọlọ́run máa kó wa yọ lọ́jọ́ kan.
Ẹ má ronú mọ́.
Ọlọ́run.
Ẹ ṣáà mọ̀ pé mo fẹ́ràn yín.
Àǹtí Faramọ́lá. Ẹ káàárọ̀,
Kàfáyá, ó tiẹ̀ ti dá. Ọ̀dọ̀ yín ni mò ń bọ̀. Ọládìméjì nǹkan ṣó ti dé?
Bọ́lá kọ́pọ̀ yìí ti dé o. Ṣẹ́yìn ò pè wọ́n ni?
Mo pè é, nọ́mbà ẹ̀ ò lọ ni.
Ǹjẹ́ sábìsì ni o.
Ọjọ́ Monday ló lóun máa dé, ní dẹ̀ ní Friday.
Ẹ kí wọ́n ní kí n ṣe? Ẹ wò mí lọ bì kan ni o. Mo ti gbọ́, ẹ ṣé.
Ah, Kàfáyá.
Ṣé kò tún ti bọ́ lọ́wọ́ mi lọ́dún yìí báyìí? Kí ni mo tiẹ̀ ń sọ lẹ́nu gan-an? Ó ti bọ́ ni. Mi ò lè ṣe exam mi mọ́ tí Ládìméjì ò bá ti délé ni. Irú ayé ìjákulẹ̀ wo lèmi wá wá báyìí? Faramọ́lá, kí ló mọ̀ tó ṣẹlẹ̀ sí Ládìméjì tí ò sì fi dé? Ọlọ́run má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ sí Ládìméjì o. Má jẹ́ kí n pàdánù ìdùnnú mi o. Ọlọ́run jọ̀ọ́.
Aláwọ̀ká. Ẹ káàbọ̀ mọ̀. Orí ń bẹ̀rẹ̀ tí ń bọ̀ aláwọ̀ká ọmọ pọ̀.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo ti fẹ́ gbowó exam mo ti ń bọ̀.
Ẹ̀ẹ́ tó ti fẹ́ gbowó ẹ̀sáàmù lọ́nà látàárọ̀ lọ́wọ́ ń bọ̀ nídàá ẹ̀. Ìyún náà ti ẹ̀ já. Ọjọ́ nǹkan bàbá rẹ̀ nídìí owó máa ń kó owó tó lọ gbàdá.
Ẹ wò dájú, èmi ò rówó gbà ọ́. Ìgbà tí mo dúró títí tí mo rí pé time ti lọ, mo ní kí n máa bọ̀ nílé. Mi ò rówó gbà ọ́.
Kẹ̀sẹ̀ tí wọ́n béèrè ẹjọ́ sí òní tí ò ní gbéra rẹ̀. Bí wọ́n béèrè lọ́wọ́ wèrè pé kí ni ṣe, yóò ní ṣe wèrè yìí ṣe yín ni. Èmi ló ń gbé mọ́ra, èmi ló ń parọ́ fún èmi.
Dájú, mi ò parọ́ fún yín, mi ò parọ́ fún yín o. Tí ó bá ń ṣe yín náà tẹ náwó wa jẹ, ṣé mo fẹ́ máa rìn kiri pé mo fẹ́ máa wówó exam kiri ń sìn ni? Wò dájú, mi ò rówó gbà ọ́.
Dànsákì rẹ̀ rè ń wọ̀n ṣe ẹ̀wọ̀n pé pọ̀fẹ́sọ̀ mo bí lọ́mọ ń ọ̀rọ̀ mọ bí mo bí wúrè tí ọ̀lọ́pọlọ. Èmi lọ ń bá wí, èmi mọ náwó yín jẹ, àbí mo lé mi lọ náwó yín jẹ tọ́wọ́ sẹ́ni wíwọ́, èmi ni mo náwó yín jẹ. Àìmọ̀kànmọ̀kàn tó ṣe kú pàyà yín náà níwọ náà tó ti ra wọlé wọn.
Bá mi, kí ni tí màámi ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ẹ mọ́ sọ̀rọ̀ sí màámi o, ẹ mọ́ sọ̀rọ̀ sí màámi.
Ẹ̀yin mo sọ̀rọ̀ sí ìyá rẹ̀, mo ní kí n mọ́ sọ̀rọ̀ sí ìyá rẹ̀. Sákìtì bọ̀bọ̀ ẹnu ẹlẹ́nu súnkì bí ìdí pẹ́pẹ́yẹ, kí n mọ́ sọ̀rọ̀ sí ìyá rẹ̀. Mo ti ẹ̀ fẹ́ràn gbogbo yín, nǹkan jọ́sẹ̀ lẹ́sẹ̀ ẹ ti sẹ́pọ̀ pé á sọ̀rọ̀ sí bàbá lónìí, wọ́n sọ̀rọ̀ sí dájú orí wọn ó pè orí mi sì ti pé. Ẹ pa gbogbo ẹ̀pọ̀ lé lórí ni àbí ń tẹ́ fẹ́ ṣe kọ́ ọ́n. Wọ́n jẹ́ ọ́ fún yín pé mo síìkì bẹ́ẹ̀ mo sọ fún yín, mo èmi tí mo lè kó yín nù kànga kí n tilẹ̀kùn mọ́ yín.
Dádì!
Àbẹ́jì ń dì yín. Ṣé yín láti jọ́ yìí ni mo ti ń wà nínú ilé yìí tí mo jẹ́ láńlọ́ọ̀dù, tẹ́yìn jẹ́ tẹ́nàntì. Lóòótọ́ èmi náà ní láńlọ́ọ̀dù tó rà gbáyé lọ́wọ́ ẹnìkan ni, àmọ́ ní báyìí n ò gbowó tẹ́nàntì lọ́wọ́ yín, ẹ máa lọ. N ò lówó ilé kankan pa. Wo bí ẹ ṣe ń dún, wo bí ẹ ṣe ń dún. Ilé ẹ wọ́n pẹ́ lọ rí inú ilé ìmọ̀. Ẹgbẹ́ bẹ́ẹ̀ dáhùn. Ẹ bá lọ bí ẹ ti ń bọ̀, bí ẹ ti lọ gbówó lébẹ̀ ni kẹ́ máa lọ.
Kí lẹ́yìn méjì ṣe ń ta?
Dádì wa ni wọ́n tì wá mọ́ta.
Bàbá yín tì yín mọ́ta, ṣé ń ṣeré ni? Wọ́n ṣe wá tì yín mọ́ta. Ṣé wà mí? Bọ̀dá mi. Bọ̀dá mi.
Ìyá ń jẹ yín, ìyá ń jẹ lọ́nà ọ̀run. Ẹ wá ṣèjì ohun, ẹ wá ń dún bí àbúrò mi. Ńgbọ́ ẹ wà bí gbà lọ.
Èmi ni sà, èmi Wúrọ̀lá.
Ó ìwú àkújọ mẹ́ta.
Mo wà ókè sà. Ẹ ṣílẹ̀kùn.
Ọ̀ ń kọjá lọ wá ní kò yà kí mi, àlàáfíà mo wà o. Gbogbo egun mi ló le, bọ̀ wá lè rí bí ọ wà. O ṣe o bá ń káwọn ọmọ rẹ o.
Ẹ ṣílẹ̀kùn.
Wọ́n jẹ́ bọ́ sílẹ̀kùn, àwọn ọmọ rẹ wà ń tàmọ́ ọkùn ẹ lọ.
Àmọ́ ẹ ṣílẹ̀kùn náà ṣe a fẹ́ sọ̀rọ̀.
A fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ mọ sọ mò ń gbọ́. Ìbọ̀rọ̀ náà là ń sọ látàárọ̀, àsìpè fún wa. Mò ń gbọ́ o.
Farayọlá, kí lẹ ṣe náà?
Àǹtí Wúrà, ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tí mo fẹ́ máa parọ́? Nǹkan ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Faramọ́lá, mi ò sọ pé òun parọ́ o. Ṣe rí, èmi mọ ẹ̀gbọ́n mi dáadáa.
Mo mọ̀ pé kò ń ṣe ẹran rírọ̀, mo mọ̀, àmọ́ ẹ má ní láti ṣe sùúrù ní ìgbà díẹ̀ náà ló kù jù.
Ẹ wo, kò kú ìgbà díẹ̀ kankan. Ṣé ti gbọ́? Kó má bàa jẹ́ pé nígbà tí ẹ bá máa padà wá síbí báyìí, ẹ ní bá wa mọ́, a ti máa sá lọ.
Ah, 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 ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ah, ah.
Ṣé rí àǹtí Wúrà, kò sígbà tí má kò nìkan, kò sígbà tí a ní sá lọ. Ah, ah. Ṣé èdè wa rí o, tí a bá fi lè sá lọ, kò sí ẹnikẹ́ni ẹnikẹ́ni tó máa mọ bí tá a wà.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, má bá Má bá wọn sọ̀rọ̀.
Sígbà tá à ní ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, tẹ bá ti mọ̀ pé agbára yín ò gbé bùkátà àwọn ọmọ ìmọ̀, ẹ yẹ kí n máa kó wọn lọ sí ìgboro, torí ṣé ó dìgbà tí èèyàn kan bá tó kí wọn mọ́lẹ̀ ní ọ̀dọ̀ yín tó fún wọn lóyún kẹ́ tó mọ̀ pé ọjọ́ ọ̀la yín dorí kodò?
Ó bàjẹ́. Ọjọ́ ọ̀la tèmi ò dorí kodò, ọpọlọ rẹ ló dorí kodò. Ṣé o gbọ́? Wo àwọn ni kí wọ́n já, kí wọ́n já kùtùkùtù ni. Torí mi bàbá ọmọ jáǹjà wèrè. Èmi ni mo tọ́jú ara mi rí báyìí, n ò rí èèyàn tọ́ mi. Káà náà wá bí wọ́n ṣe tọ́jú ara wọn ni. Èmi ni mo mọ ìrìn tí mo rìn tí mo fi di ẹni ọlá, tí mo dẹni iyì, tí mo dẹni ẹ̀yẹ, tí mo dónlé ọlọ́lá báyìí. Àbí dákun, bó láyé yẹn ṣe dájú báyìí lọ?
Ẹ jọ, ṣé ayé lẹ rò pé ń ṣe lójú ara yín báyìí?
Ah, má bínú, ọ̀run ni kì í ṣayé. Dákun, kí lèèyàn ṣe ń jayé jù báyìí lọ? Sọ fún mi ná. Kìí ṣe gbogbo èèyàn pátápátá ní ègùn ẹ̀kẹ́ débi pé wọ́n ra mọ́tò. Àwọn ẹgbẹ́ mi wọ́n ra lẹ̀, wọ́n ń kọ́lé, èmi ò sì ra lẹ̀, n ò sì kọ́lé. Mo sì rẹ́ǹtì ilé, inú ilé gbogbo wa náà jọ ń gbé. Ọlọ́run sì ṣe, mo sì ń rówó san. Bí kóyà mo jẹ owó ọdún kan àbọ̀, wọ́n padà rí san náà ni. Kí á ló kù nínú ọ̀rọ̀? Yé ń já ọ sí èmi tí ò yé wọ. Wọ́n jà tán, òní náà ni wọ́n jà tán, wọ́n àti ó dọ̀la. Àti olówó àti tálíkà, àti ọba àti ìjòyè, àti wèrè tí gọ́tà, gbogbo wọn pátápátá báyìí ìta gbangba wọn ó ṣe àṣìbà bá kú. Ẹsẹ̀ 6 sí ni, kò sẹ́ni tí ó gbẹ́sẹ̀ 24. Kí wá ló kù? Kí ló kù tán? Kí là ń bá káàkiri kí ràkàtíà? Èmi ti di tí mo fẹ́ dà, ní tí mo fẹ́ dà wọ́n dà yóò Àkànjì. Àwọn ni wọ́n wá bí wọ́n ti da nǹkan rí, tó ti yé ọ. Àwọn ni wọ́n tètè wá ní tí wọ́n dà kí wọ́n mọ̀ di dàda.
Dáadáa dáadáa. Ẹ jọ, kí ni ti dàda nú ọ̀rọ̀ tá à ń sọ báyìí?
Káyìí rẹ ọ̀gá sí Ọlọ́run yọ mo ṣe fọ́pọ̀lọ́ èrò ní lọ́bẹ̀ ni. Ṣé o yọ̀ mọ̀ pé kí wọ́n mọ̀ di dàda, kí wọ́n mọ̀ lọ di dàda lówó ẹ̀yọ, torí owó ẹ̀yọ rẹ̀ kò tó ná mọ́. Iye ọba o.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ṣáà jẹ́ kí mi máa kó wọn lọ gbòòrò.
O ṣe, mo dúpẹ́ rẹ̀. Bí ọba wù ó kó wọn lọ. Kódà kó kú òun gbòòrò, kó di gbòòrò. Ọlọ́run ọ̀sẹ̀ wò ó ń bà òṣùpá ẹ̀mí rẹ̀. O ṣeun, mo dúpẹ́ rẹ̀ o. Kò ní kí wọ́n rí dáadáa bí wọ́n bá dé.
Ó yẹ kó lè ti rà láti báyìí sí. Ẹ o ti rí, kò jẹ́ kí n gbádùn. Ó dà, kò burú. Ok, màá rí ẹ mú lálejò, màá pè é padà. Ah, Wúrà.
Yes, ma.
Ṣàlàfíà ni?
Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́ àbúrò mi.
Yes, ma.
Ó tó jọ́ mẹ́ta.
Ẹ wò wá lè jàre.
Pẹ̀lẹ́. Mo ṣe ti rí kọ̀lẹ́ náà, mo ti mọ̀ pé you are already on your way. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ṣàlàfíà ni o? Ẹ rọra o. Pẹ̀lẹ́, ṣé àwọn ọmọ tó ń sọ ni?
Bẹ́ẹ̀ ni, àwọn ni. Ẹ wo, ẹ̀yin ọ̀dọ̀ yín nìkan náà lè wà tọkàn mi máa balẹ̀, tí mi tiẹ̀ ní kọ́kàn sókè pé ah, kí náà ń ṣe ń bi tán wà tó èmi ṣe nìkan wà bí.
Okay. There's no problem. Ẹ kí wọn náà mọ̀ pé wò lè níṣòro when it comes to that lọ́dọ̀ tèmi. Pẹ̀lẹ́, ṣé tí wàá ṣàlàyé fún wọn wípé iṣẹ́ là ṣe ká tó jẹun o? Bí iṣẹ́ wọn bá ṣe tó, bẹ́ẹ̀ náà ni owó wọn ṣe máa tó. Èèyàn ní gbowó lọ́wọ́ tèmi kó máa ṣiṣẹ́ bí ẹni tí ò ní tí ò lẹ́ran lápá o. Ó yá, kó ṣàlàyé fún wọn dáadáa o.
Àwọn náà mọ̀ ńgbà tó kì í ṣe ọmọ kékeré. Ah, ah, èèyàn ò ságí lọ́gbẹ́ kó ta oògùn ọlọ́fà, ó wá gbẹ́nu sókè báyìí, ó retí ẹ̀ mu, ó gbé té nìyẹn.
Torí tẹ̀yàn bá gbẹnu sókè lọ́dọ̀ tiwa báyìí, kò sí nǹkan kó tó fẹ́ fi rí nígbà tí ò kì í ṣọmọ ewúrẹ́ tó gbẹnu sókè bíi tó nígbà tó ṣe pé ó fẹ́ ṣe yẹ. Báwo lọ̀rọ̀ owó wọn? Ṣé àkáǹtì wọn ni àbí màmá san fún ẹ?
Ọ̀dọ̀ wọn náà nígbà tó kì í ṣàrògbò, wọ́n lè tọ́jú abẹ́ni lè tọ́jú owó Sani.
A máa tọ́jú ẹ̀.
There's no problem báyìí. Ṣé gbogbo ohun tó sọ yẹn lẹ ti gbọ́?
Ẹ dẹ̀ wà ókè pẹ̀lú ẹ̀. Kí lorúkọ tiẹ̀?
Farayọlá.
Tiẹ̀ ń kọ́?
Faramọ́lá.
Ah. Ṣé ìbejì ni yín ni?
Rárá o.
Kí wàá lóye tẹ̀ ń fara yíra yín? Àbí wo tó ń fara mọ́lá tó ń fara yọ́lá mọ́ra wọn? Anyway, there's no problem. Ibi tẹ́ wà yìí, ibi tí discipline wà ni o. Mi ò dẹ̀ ní fẹ́ yamayama. Ẹni tó kó yín wá náà òun náà mọ̀. So ẹ dìde bẹ́ẹ̀ yẹn kẹ́ fara yíra yín. Ẹ bá ti lọ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn sìn, ẹ lọ síbi staircase. Yàrá tẹ bá kọ́kọ́ kàn tó ẹ kọjú sí, ẹnì ṣó mẹ́ẹ̀dì mi, ẹgbẹ́rù yín lẹ̀ ń bẹ. Ẹ fara yíra yín máa lọ. Ẹ dẹ̀ yé fara yíri, ẹ yé má fara yí ìyíkú yìí níbí o.
Ọmọ dáadáa ni wọ́n.
Ṣé wọn dáadáa làwọn ilé?
Àwọn ọmọ dáadáa ni wọ́n.
Àti tí wọ́n fara yíra wọn. Kò ṣe àbúrò mi, there's no problem, but mo gbọ́dọ̀ fún ẹ lówó mọ́tò. Allow me to transfer that.
Lóòótọ́ ló sọ pé ó fẹ́ gbọ́mọ ọ̀dọ̀, but ó sọ pé méjì ló fẹ́ gbà lẹ́ẹ̀kan ṣo.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ọkọ mi. Ah, but wọ́n náà mọ̀ pé we have a big house. This is very big. Ìkan máa ṣe iṣẹ́ nílé, ẹyọ kan á dẹ̀ máa lọ sí shop. Tóun náà bá dẹ̀ parí iṣẹ́ ilé, ó lè padà wá máa bá mi ní shop.
So ó dẹ̀ rò pé bùkátà yẹn fẹ́ pọ̀ jù báyìí?
Ṣé bí iṣẹ́ tá à ń ṣe náà la máa fi bọ́ wọn? Ìwọ náà ló fún mi lówó tó ní pé ó fẹ́ kí n expand shop mi. O ti débẹ̀ sí lately ṣá, o ò tí ì wà lóhùn jíjẹ́ kò tí ì mọ̀. Gbogbo àwọn bí kọ́nà tó sọ pé mi ò kọjá sí yẹn, gbogbo ẹ̀ lọ́jà tí wàá sìn. And because they are two, it's very fast. Àwọn tó ń jà mí ló lè gan òró lè jà mọ́ báyìí sìn. Because wọ́n mò ń rẹ́ni fi síbi kọ́ máa fi, apart from the cashier, wọ́n bá mi ṣọ́gbá. Tó bá yẹ pé mo lè gba ẹyọ kan sí gan ni màá gba ẹyọ kan kí yẹn wà permanently in the house. Kí dẹ̀ mọ̀ pé àwọn méjì yẹn wọ́n bá mi ṣiṣẹ́ shop.
Náà nígbà tó wá gba àwọn ọmọ ọ̀dọ̀ méjì gọlọtọ̀ gọlọtọ̀ tó gbà wọ́n sílé, ṣé dúró àwọn olọ́mọ yunifásitì tá à ń ná lọ school ni?
Òun tọ́jú àwọn ọmọ ẹ̀ ní school náà. Mi ì dẹ̀ wá béèrè owó ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ̀bẹ̀ mi ni mò ń san.
Mo ti gbọ́, ó lè ṣe bó bá ṣe wù ẹ́ o, mo ti gbọ́ o.
Àwọn àjèrè nídìí ọjà táǹtà ni. Níwọ̀n bàgbà tó ti dé sí ọjà tó ti yá sí.
Mo gbọ́, mo ti gbọ́ gbogbo ẹ̀ dá lágbára Ọlọ́run. Ń bọ̀. Ẹ ti fẹ́ sùn ni?
Má tètè sùn lálẹ́ yóò jàre. Ó rẹ̀ mí jù.
Ẹ kó tó wẹ̀. Ẹ ká wàá try láti súnmọ́ra wa náà díẹ̀ náà. Máa bọ̀, máa bọ̀. Àjọ máa lọ wẹ̀ ni.
What is that now?
Ẹ kọ́ ajá sáré ṣe.
Kí ló ń sáré ṣe?
Ẹ dá wà bí.
Ṣé o máa ń sáré ṣe ni?
Okay, this time around, I won't be a late comer.
But it's not about you coming late or you're coming early. The thing is, I am tired tonight. Mi ò lè ráyè ṣe gbogbo eléyìí lálẹ́ yìí. Ah, mo in fact mi lè ṣe, mi lè gbára, mi lè gbapá débi tí màá sọ pé mo fẹ́ gbẹ̀sẹ̀. Mi lè ṣe ni kò yẹ pé bóyá o pẹ́ dé o pẹ́ dé.
Tí o wà níṣẹ́ kankan.
I'm not tonight, please. Not tonight.
Ẹ kò lẹ̀, ẹ kò lẹ̀, mo ti bàyẹ̀ ẹ jẹ́, ẹ kò lẹ̀. Mo sọ pé má nù ẹ pa ìbílẹ̀ rẹ. Ẹ ṣe gan, ẹ ṣe gan. Mo sọ pé mo má bàyẹ̀ ẹ jẹ́ náà. Bẹ́ẹ̀ bàbá ẹ gbà ń tọ̀dọ̀ ti. Ẹ mo ti bàyẹ̀ ẹ jẹ́ síbi. Mo ti lù ú pa. Ó yá, play, play, play.
Wait, wait, what? Wait. Go, kí lówó, èmi yóò kẹ́ bọ̀ yìí.
Ayọ̀ bẹ́ẹ̀! Ó ti yẹ kó sáàgì. Ìwọ.
Nǹkan náà lẹ́yìn méjèèjì. Kò tí sọ̀rọ̀ gan tán, o ti sọ nǹkan tó fẹ́ sọ. Kò sí yàtọ̀ láàárín yín. O mi ní fi lè lẹ̀.
Ẹ filẹ̀, ó sì máa hide face. Ó sì máa kọ́ small
Ó ní ẹlẹ́mìí ló máa last.
Ó máa kọ́ big doctor.
Ẹlẹ́mìí ló máa last.
Ìwọ, èmi ni mo máa ṣọ́ọ̀fù, èmi ni mo win.
Ojú mi kálé lọ́tẹ̀ yìí ni.
Èmi tí mo fẹ́ ṣòjóró ni. Bọ̀dá ẹ má bọ̀, ẹ wá play, ẹ má bàyẹ̀ bọ̀bọ̀ ẹ jẹ́.
Èwo lẹ fẹ́? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Alẹ́ àpàtàn ó wà o. Èwo lẹ fẹ́? Ẹ máa bọ̀. Ẹ lẹ fẹ́?
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ kú ọ̀rẹ́ wo, ẹ má ti wọlé nìsín, ẹ má parí ráàlì tí wọ́n ń parí, ẹ má parí ẹ̀ lọ́jọ́ ìwọ̀n.
Ẹ rántí mi mọ́ sà.
Ojú mélòó mo fẹ́ rántí? Ojú tí mò ń rí pọ̀ tó pọ̀ bí àwọn èèyàn tí wọ́n wá bíra ẹ̀ wọ́n pọ̀, kódà òkú ọmọ wa, àwọn ń tẹ̀ ìjọba ń tẹ kíríàtì wọn mọ́ wá bíra ẹ̀ wá ta tẹ́tẹ́.
Ẹ Faramọ́lá ni mo tiẹ̀ ń wà. Mo ti wá wá dé ilé lọ́dọ̀ yín, kò sí nílé. Mo wá wò pé kí n wá sí ọ́fíìsì ọ̀dọ̀ yín bí sà.
Ó ti travel out.
Oh wow, that's a good one. Country.
Ó yá.
Ẹ filẹ̀ o, ẹ filẹ̀.
Filẹ̀.
Má bàyẹ̀ jẹ́ sí.
Gbàyọ̀ ọ̀jọ̀ ọmọ iná gbogbo mi ìbílẹ̀ ọ.
Yes, sir.
Máa lọ.
Yes, sir. Country wo ló lọ sà?
Mọ kọ́ńtì tó lọ tí mo sábà ní kó ti tẹ̀ lábúrò mi lọ gbòòrò.
Ìgbà wo ló máa dé sà?
Yóò fún mi lówó ọkọ̀ kí n bọ́ lọ gbòòrò, kí n lọ bèrè ìgbà tí ó dé wá. Àbí kó mú kọ́kọ́rọ́ ọkọ̀ tó gbé wá kó fún mi kí n sáré dráìbù rẹ̀ lọ. Kí n fi gbá gírí, kí n fi gbá gbogbo ẹ̀ kí n tó dé.
Rárá sà.
Nǹkan tí mò ń sọ ni pé gbà ó ni.
Olúwa o, àmọ́ mọ̀ kẹ́rẹ́ wo ìbéèrè yìí ti pọ̀ ju o, má pa mí o, kí ló dé gangan gan àrèpọ́tà ni ọ̀yìn. À ń jẹ fùfú àti ẹja, ó tàn bẹ́ẹ̀ gbogbo ọmọ pé máa ń lẹ̀ mọ́ yẹn lọ́fun tó mọ̀ pé tó mo fi ń pa ni mo fi ń pò gbogbo tóun ló ti gbà tán tó fẹ́ báyé mi jẹ́ ni. Lórí pọ́ jẹ́ ọ̀rẹ́ ọmọ mi náà ni mo wá dáràn sí. Gbogbo tí ń sọ gbogbo ẹ̀ náà kì í ṣe pé ó fún mi kọ́kọ́rọ́ ọkọ̀ tó gbé wá gbà bàbá o, bàbá bá yín lọ́fíìsì o, ẹ gba kọ́kọ́rọ́ ọkọ̀ yẹn mọ́ gbé lọ, kò sí yòó ń bẹ̀. Ẹjọ́ náà ni ẹjọ́ ni ẹjọ́ bí ẹ ti ṣépè fún. Ẹ wo ó nà ọmọ náà nìyẹn o báàbọ̀.
Ọládìméjì, Ọládìméjì, ṣé o ò tiẹ̀ gbọ́ pé mo ti dẹ́yìn ẹ̀ ṣá? Dúró ná, ìgbà wo ló fẹ́ jáwọ́ nú pé à ń ronú nípa ọ̀rọ̀ Faramọ́lá yìí náà?
Wo, kò lè yẹ ẹ̀kan mi. Ṣorí mi ìmọ̀pọ̀ tọmọ yẹn wà báyìí. Ìfẹ́ tó wà láàrin wa ó kọjá nǹkan tí mo lè fẹnu sọ.
Ọ̀rọ̀ ẹ yé mi, ṣùgbọ́n ọgbọ́n òdigi okùn ló dì í, ìmọ̀ tó dẹ̀ rí yìí kò lè ka erùpẹ̀ ilẹ̀. Daddy ní àwọn fún ẹ ní ọ̀sẹ̀ kan láti mú ìyàwó tí ìwọ àti ẹ máa jọ ṣe ìgbéyàwó in the next few months.
Wo, irú náà ni mi mọ bí mo ṣe fẹ́ ṣe báyìí o, because mo ò feel pé mo lè fún ẹlòmíì ní ààyè nínú ọkàn mi. Ìfẹ́ Faramọ́lá ó ti ta gbòǹgbò sókan àyà mi. I can't help it. I can't.
Àmọ́ iṣẹ́ ọba lélẹ́yìí tí ò ṣe má jẹ́.
Bẹ́ẹ̀ ó do ọba lókun tí ò ṣe é kán lù yìí.
Anyway, jẹ́ ká máa lọ ibi tá à ń lọ, a máa sọ yẹn later.
Kò ṣe pé bóyá èmi náà ń bínú bọ̀, mi ò bínú bọ̀, nǹkan tó bá wọ́n ní tó bá yẹni ló yẹni. Irú ìwà wo nìyẹn? Aṣáǹbá yín sọ̀rọ̀ ní gbogbo gbà, kọ́sítọ́mà lórí mi sì tó ń dá mi dúró, tó ń fẹjọ́ ẹ̀sùn mi, ó nítorí tiẹ̀ lòun ò ṣe wá rajà ní ṣọ́ọ̀pù mọ́. Kí ló dé tó yẹ pé kọ́sítọ́mà máa wọlé ẹ̀rí mọ́ bá ṣe máa ṣọ̀rọ̀ ajé wípé ẹ káàbọ̀ sà, ẹ ṣe sà, gbogbo ẹ̀ náà ládẹ̀ tí kọ́ yín bọ́ ṣe máa tó wá di wípé wọ́n wá torí títí ẹ̀ wọ́n wá rajà ní ṣọ́ọ̀pù mi mọ́. Kí ló ṣẹlẹ̀?
Mummy, kò rí bẹ́ẹ̀ mà. Ṣé ni wọ́n fọwọ́ tẹ̀ mí lára láì ṣe pé mo jó mo rí rìn? Wọ́n fọwọ́ gún mi lára. Èkùrọ́ ṣàlọ́wọ́ ara. Kí lọ́mọ ẹran ṣe nínú gbà wọ́n?
Má dẹ̀ wá ga wọn ọ̀sọ̀ yẹn mọ́rọ̀ ẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ ó bó bá ṣe ríyàn náà ṣe máa àdírẹ́sì yàn, and that's why I told you girls pé ẹ̀yin náà ẹ máa ṣe dáadáa. Ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ gbogbo ẹ̀ ni mo ti fi kọ́ yín tí customer go ní lè wojú yín lẹ́ẹ̀mejì sọ pé ọjà tán wá rà náà máa rà. Tó bá tiẹ̀ fẹ́ sọ nǹkan mi ò ní bọ́ tún ṣe máa sọ, kò ṣe pé kán ṣẹ̀ṣẹ̀ wá máa tẹ̀fà lára ẹ̀. Ẹ̀yin náà ẹ máa follow gbogbo nǹkan tá a kọ́ yín, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, kó má dàbí ìgbà tó yẹ pé ẹ̀yin la dẹ̀ fi ń tajà. Ẹ máa ṣe kẹ́yìn náà máa ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe. Ó yá, lọ bá kejì ẹ kẹ́ lọ dáná. Kò gbé báàgì mi sínú yàrá mi ń bẹ̀.
Yes, ma.
Lọlẹ àwọn èèyàn wa gan wọn bu ìwà arajà ìta ẹ̀ ń tẹ wọn lọ́mọ lára. Kí ni gbogbo yẹn wà fún? Wọ́n dẹ̀ rí sí wọn lọ́mọ kanra máwọn làwọn ò ṣe wá sí, làwọn ò ṣe wá sí ṣọ́ọ̀bù.
Báwo ni? Pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ sá.
Báwo?
Ẹ káàbọ̀ sá.
Owó tí mo ní mo fẹ́ fún ẹ tó ló fẹ́ lò.
Ẹ ṣé gan ni sá. God bless you. Ọmọ tí yín náà máa rá láàánú.
Ó fàdúrà lẹ̀ ṣáà lówó kò fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe ni o.
Nígbà torí mi ò burú. Fọ́ọ̀mù tí mo ní mo fẹ́ rà náà ni màá fi rà. Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé gan.
Àti mo máa ṣe sí gbà gbà àwọn àjẹmọ́nú tó yẹ kó máa jẹ lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni ìwọ́dẹ̀ ló ń ṣe yán bí ọkà.
Ṣé lè wà pọ̀ jù báyìí sá? Ṣé mi máa yọ yín lẹ́nu báyìí?
Yọ mí lẹ́nu.
Owó ìpọ̀.
Yọ mí lẹ́nu torí mo ṣe máa yọ ẹ lẹ́nu. Ìwọ ló ń ṣe yán bí ọkà. Èmi àtẹjọ lọ́rọ̀ àsọ ti tẹ́lẹ̀. Tí ìwọ bá lè jẹ́ kí èmi máa kí n máa gbọ́ mi sí mọ́jọ, wo wàá gbàjọ yìí lọ.
Rárá sà, jọ sà.
Kí ló jẹ́ iná ilé lọmọ ehoro tí a máa yàgbẹ́ iná ilé.
Àwọn ọmọ mi wà nílé o.
Ọ̀rọ̀ ni kí ni tí
Ẹ fi mí sílẹ̀. Àwọn ọmọ mi wà nílé o. Mi ti dá.
Ẹ̀gbọ́n mi, ṣé wàhálà inú ilé yóò pọ̀ jù fún yín ṣá?
Wàhálà báwo? Kò kúkú pọ̀ jù fún mi. Ìwọ gan-an làánú ẹ̀ ń ṣe mí pé ṣé wàhálà ò pọ̀ jù fún ẹ ní shop madam báyìí?
Ó mà ti mọ́ èmi lára. Ṣebí oṣù kẹta lélẹ̀ tí mò ń lò lọ. Wọ́n dẹ̀ ní pé òkú ọjọ́ mẹ́ta kò kí ń ṣe àlejò sáré.
Mo mọ̀ pé kúkú ń rọ́jú ni. Ṣùgbọ́n mo fẹ́ kó o ní lọ́kàn pé báyìí kọ́ ló ṣe máa máa rí lọ. Bó pẹ́ títí, ẹni tí ò léèyàn ó máa padà di ọlọ́pọ̀ èèyàn. Má worry, ṣùgbọ́n.
Mo gbọ́.
Yékè náà farabalẹ̀. Sori, there is always a first time to everything. Fine. Èmi àti ẹ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. And now next time tàbá tún máa ṣe àkọ́ní jẹ́ forcefully mọ́. Wọn náà gbádùn, èmi náà gbádùn ẹ̀. And mo promise ẹ ni. But tó bá lè wà láàrin mi àti ẹ, I promise you, o ò ní regret it. I will spoil you. Lọ́la máa bẹ̀rẹ̀. Ṣé o enjoy it? Ṣé o enjoy it? O enjoy it? Ṣé ká ṣe ẹ̀kọ́ sí?
Ẹ̀gbọ́n mi, Faramọ́lá.
Jàre.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín?
Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́.
Ṣé tí ń dùn yín ni Farayọ́lá Faramọ́lá?
Má! Má! À ń bọ̀ o.
Ó túbọ̀.
Èmi ló ní màmá sọ fún yín pé a máa máa ṣe morning prayers. Ìjọ tẹ̀ ti dénú ilé ìkọlẹ̀ ti rí pé mo máa ń gbàdúrà láràárọ̀. Àbí bẹ́ẹ̀ ṣe rí mi bí mo ṣe pọ̀ tó yẹ rò pé bóyá mo rí nǹkan kan fi kún ni. Mi rí nǹkan kan fi kún lẹ́yìn àdúrà. Ẹ jẹ́ kó jẹ́.
Bàbá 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 o bàbá.
Ẹ̀yin ẹgbẹ́ tún kẹ́yìn lọ́la. Ẹ tún fẹ́ pin èrò.
Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá fún ìdílé wa o bàbá. Bàbá o, ẹ ṣé o bàbá Olúwa, ẹ ṣé o bàbá. Àwa
Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀, ọba tó ti wà nígbà káyé tó wà, ọba tó wà nígbà táyé ò ní sí mọ́, ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run alágbára gíga. Adúpẹ́ yín lógo fún gbẹdújà wá síwájú yín ní òwúrọ̀ òní. Olú ẹ̀ wá gbọ́ ọpẹ́ wa. Olú ẹ̀ wá gbà yín wa. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ́rọ̀ lérò àti ní ìwà àti ní ìṣe, Olú ẹ̀ wá dáríjì. Ẹ̀ṣẹ̀ àgbèrè, Olú ẹ̀ dáríjì. Ẹ̀ṣẹ̀ panṣágà, Olú ẹ̀ dáríjì. Ẹ̀ṣẹ̀ olè jíjà, Olú ẹ̀ dáríjì. Ẹ̀ṣẹ̀ irọ́ pípa, Olú ẹ̀ dáríjì. Àfàyè wa lé yín lọ́wọ́ o.
Kábíyèsí.
Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ, àwọn àgùntàn rẹ, a ó máa jáde lọ lọ́jọ́ tòní. Olúwa, ẹ má jà jáde lé ikú lọ́wọ́, ẹ má jà jáde láàrùn lọ́wọ́. Olúwa, ní àṣálẹ́ tá a bá padà dé, ẹ fún wa ní àǹfààní láti wá síwájú yín láti dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo ni fún Jésù.
Ó yá, lọ bá mi gbé jewelry mi wá. Ẹ jẹ́ káwa tètè máa lọ, ẹ jẹ́ ká tètè máa lọ.
Ẹ jẹ́ Kẹ́mi tètè wọlé lọ. Mo ní ká sáré gbàdúrà ní ṣíṣe wọlé.
Ẹ ok, máa pè tí bá dé shop. Ẹ lọ gbé jewelry mi wá. Tó gbé báàgì náà bọ̀ nínú yàrá ń bẹ̀.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Nítorí náà, torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ gbà mí o!
Kí ló ṣe dáàdì? Ọkọ mi, kí ló ṣe? Kí ló ṣe? Kí ni? Ah, mo dáná. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi, kí ló dé? Báwo ló ṣe wá forí gbá? Ah, ó ní wọ́n fẹ́ pè mí pé dáàdì forí gbálẹ̀. Ah! Àṣírí bò. Ṣé tí wàá rí pé àṣírí ẹ̀ ò bò báyìí sí? Àṣírí bò, ṣó ti rí pé àṣírí ẹ̀ ti tú síta gangan báyìí? Kí ni ká pe irú ìwà tó wù yìí? Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bá mi ṣiṣẹ́, èmi gbá àwọn ọmọ ọ̀dọ̀ sílé. Àṣírí bò, ó jẹ bẹ̀rẹ̀ sí ní kú àwọn ọmọ ọlọ́mọ. Ó ò tiẹ̀ wò wọ́n bóyá ó tiẹ̀ lè jẹ́ gbé ọmọ tó bí. Àìní tìjú ẹ tiẹ̀ wá pọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí mo fi ṣiṣẹ́ yẹn.
Iṣẹ́ èṣù ni now. Why you talking like this?
Iṣẹ́ kí ló pè?
Èṣù ni.
Èṣù á ṣe é pa, àṣírí bò. Èṣù ló máa ṣe é pa. Bíkọ́ báwo ni mo ṣe máa wà nínú ilé yìí tó máa wá kiri àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn mọ́lẹ̀ tó jẹ́ pé àwọn ló máa bá jọ ní àjọṣepọ̀? Kí ló fẹ́ sún ẹ sí?
Iṣẹ́ ìjọ tèmi náà ni. Ǹjẹ́ wíwà téèyàn bá bẹ́ẹ̀ náà wà máa lera wà ní ó ti wọ́ rẹ̀ òun ò ṣe nǹkan kan mọ́ wọn. Ẹ ṣe má ṣàbínú.
Tó bá ti wá bá mi bí ẹ̀mélòó lọ́sẹ̀ tó o bá ṣe ń ṣe ẹ̀kan sẹ́ẹ̀mejì wa láàrin ọ̀sẹ̀ yẹn ò tó ẹ rárá. Ó ti òyìn ti ó ti kéré jù.
Ó ṣàní bá ṣe bẹ̀rẹ̀ náà tẹ́lẹ̀.
At what age? At what age la fi bẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀? Ẹ́ àṣírí bò. So o expect mi pé kẹ́mi ṣì máa ṣe bí ìgbà tí mo wà ní 21, 22 pẹ̀lú ẹ. Àṣírí bò. So you expect me to still be flying like that? Oh, I see. Torí náà ló ṣe lọ máwọn ọmọ ní tí wọ́n wà ní that age pé okay o, you want to have the feel of that time. Oh, mọ age mi ti àbí?
Má bínú, wọn ara náà ń ṣòkúta. Aṣáwọ̀ mi kan.
Má worry.
Má bínú.
Èmi fẹ́ kó rí ẹ tó fọ́ yẹn, mo fẹ́ kó jiná. Torí ẹ bá ti fọ́, torí ẹ tó fọ́ yẹn tó bá ti jiná tán, màá mọ irú àrà tí màá bẹ̀ dá. Ohun tí ò tó ẹ yẹn, tí ò ká yẹn, ohun tó ń wá yẹn, wàá ríran wò. O ti tọ́ èṣù, èṣù yẹn máa ṣe ẹ pa sí. Torí ẹ bá ti pé àwa mọ̀ bí tá à ń lọ lórí ẹ. Idiot, àgbáyé òṣì. Àwọn bọ́ ọmọlọmọ láyé jẹ́.
Èmi lè gan ọmọ ṣọmọ náà.
Pẹ̀lẹ́. Ṣùgbọ́n ní téèyàn bá ní Ọlọ́run lẹ́yìn, ó ní ohun gbogbo. Kí ló wá dé tí ìrìn àjò èmi àtàbúrò mi wá rí báyìí wọ̀ lọ? Ṣé ẹ̀ṣẹ̀ tìyá ni? Àbí ti bàbá ló ń ké lórí wa?
Àbáwa gangan la wá sáyé tá a yàn pé.
Àǹtí mi, ẹ bá má jẹ́ ká sọ̀rọ̀ òdì sọ́lọ́run tó dá wa sáyé. Ẹ jẹ́ ká gbà pé bá a ti wáyé páàrí, òun là á rí.
Kí ló wá dé táwa ò yàn án níbi tí àwọn ẹgbẹ́ wa tó wá láti ilé ọlá ti yàn án? Ṣé alárìnkiri ìràwọ̀ làwa ni? Àbí ogun ìdílé ló ní ká wá sáyé wá ṣẹrú? Ẹ́ ó ti sún mi, ó ti sún mi o.
Àǹtí mi, ìyà ipò.
Ìyà ipò.
Mo ń wí gbogbo ẹ̀, mo ń sọ gbogbo ẹ̀ látàró dẹ̀ ṣe bíi pé kò ṣẹnu tí mo fi máa ń bá ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́ọ̀rẹ́ àti bá bẹ́ẹ̀ sọ́nà ló ń gbọ́ náà, ó dẹ̀ ń sọ kí mò ń wí, kí mò ń wí. Mo láwọn ọmọ ajíjí aṣẹ àkàndédé jí láàárọ̀ yìí ni àárí wọn. Àmọ́dé wọn kọ àbí wọn lọ ra nǹkan ni àbí wọn ò ní pẹ́ dé ni. Mo dẹ̀ rí pé wọn ò dé. Ìgbà tí wọn ò dé, mo bẹ̀rẹ̀ sí ní pé wọn káàkiri tí mo fi pè é pé àbí ọ̀dọ̀ ẹni wọ́n wà ní tóní kò ṣọ̀dẹ̀. Ah, up till now mi ò tí ì rí wọn.
Àǹtí, kí ni nǹkan tẹ̀ ń sọ báyìí? Ṣé mo tẹ̀ ń sọ ṣá? Odidi ọmọ méjì lẹ́ẹ̀rí láì ṣe dìyẹ, sójà ròbò ni? Ẹ wo àlá tí ò tiẹ̀ lè ṣẹlẹ̀ ń rọ ìjà rèé.
Irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ yẹn? Àti pé báwo ló tún ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí? Àṣé first time tẹ́mi àti ẹjọ́ máa deal lélẹ̀ ni. Ó dẹ̀ sọ̀rọ̀ bí ìgbà tó mọ̀ mí. Ṣé mo lọ fún wọn ṣòwò kílẹ̀ tó mọ̀ ni? Àwọn ọmọ tó ọmọ lọmọ ń jẹ̀ náà, àwọn tábí gan àgbàdúrà ká burúkú ṣẹlẹ̀ sí wọn. Àwọn tí ò ṣọmọ tiwa iná àlè wò wọ́n pé kí burúkú kó ṣẹlẹ̀ sí wọn. And you're not talking as if pé you're just knowing me today. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Mo láwọn ọmọ àrí wọn sẹ̀ kó jẹ́ káwá bá ṣe máa wá wọn. Òun sọ pé ọmọ méjì, ọmọ méjì. Kí ló ṣe ọmọ méjì? Ṣé bí wọ́n sọ, ṣé wọ́n sọnù ni? Bóyá ọ̀dọ̀ daddy wọn náà lọ, ta ló mọ̀?
Ọ̀dọ̀ daddy wọn, báwo náà yìí máa lọ sọ́dọ̀ bàbá wọn? Bàbá wọn kẹ̀. Ẹ wò ó, ṣe rí wàhálà lẹ fẹ́ fà sí mi lọ́rùn yìí o, wàhálà gidi ni o. N tí màá gbà ládùúrà ni pé kó jọ́dọ̀ bàbá wọn náà lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan yóò ń ṣe nǹkan kékeré o, kò ń ṣe nǹkan kékeré o. Odidi ọmọ méjì ẹlẹ́rìí lẹ́ǹṣẹ̀ dìyẹ.
Ṣé ká wá sọ pé mo lọ lò wọ́n ni? Ẹ kí la wá fẹ́ ṣe báyìí nìsín?
Nǹkan tí mo fẹ́ béèrè náà ni pé kí la fẹ́ ṣe.
Ṣé wá ti wá rí sí pé èyí tó yẹ kó fi ṣáájú òun fi kẹ́yìn yẹn? Àrà àwọn ọmọ yìí bá ṣe máa rí wọn, òun ló yẹ kó jẹ wá lógún. Ó dẹ̀ ń pariwo hàn, ó ń pariwo hàn. Ṣé mo lọ fún wọn ṣoògùn owó ni? Ó ṣàmọ̀ pé yẹn ò possible kọ́ lọ́n kó má dá wa bí ò ṣe wùn wá.
Ẹ wo, ẹ̀yà ara ọmọ náà ni kò easy, ọmọ méjì, ẹ mọ bàbá wọn ni. Ikú ni mo fi ń ṣeré ẹ̀kan mọ́ ni.
Kankan bí ó ṣe ṣe páwa náà làbí wọn yẹn, a lè gbàdúrà pé kọ́ bọ́ sọnù lẹ́yìn wa náà.
Kí la máa ṣe?
Hello.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, how are you?
Fine sir.
Kí lẹ̀ ń ṣe ní àdúgbò yìí lọ́gànjọ́ òru yìí?
A tiẹ̀ mọ ibi tá à ń lọ. A kàn ń rìn kiri ni.
Ẹ rìn kiri, ẹ mọ bí tẹ́ ń lọ. Ṣé wàá ókè ṣá? Ṣé ọmọ àdúgbò bí tẹ́ wà? À ó lè pa yín náà, ọmọ kan mọ́ lè gbé yín náà.
Àǹtí mi àti padà sí rí pátápátá o.
Ọlọ́run ẹlẹ́dàá ò ní jẹ́ kẹ́ ẹ ṣìrìn. Àwa náà ò ní ṣìrìn. Kò sẹ́ni tó máa ṣìrìn inú gbogbo wa.
Àmín.
Ẹ àmọ́ ibo lẹ̀ ń lọ gan-an, ẹ sọ?
Ah, nílé. A kàn á wá ibi tá a máa sùn ni.
Wọ́ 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 wọ́.
Ọ̀gá.
Ṣínà mọ́tò jà máa lọ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká help wọn.
Ní?
Ẹ jẹ́ ká help wọn.
Wọ́n láwọn ò mọ ibi táwọn ń lọ, ọmọ tó ń wéyò tí ní destination ibi tó ń lọ. Ọlọ́run ní jẹ́ ká sọ̀rọ̀ ṣe má jẹ́ kẹ́nìkan fi tiẹ̀ kó bá mi o. Ṣínà jàre.
Ah, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká ṣàánú àwọn ọmọ yìí. Ṣé táwọn boys bá bá wọn síbi, wọ́n máa gún àwọn ọmọ yìí, wọ́n á rún wọn, wọ́n á ṣe wọ́n báṣabàṣa.
Àmín. Kọ́run wọn máa gbọ́n.
Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fún wa, ẹ jọ̀ọ́ ẹ ṣe. À ń ṣalákòóbá. Oore ò ní dìbí mọ́ yín lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́ ẹ fún mi lélẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ojú ló máa ń rójú ṣàánú. Àti pé ẹ̀yin náà mọ̀ pé lulẹ̀ kò sẹ́ni tó fà kóbá mi, ọlọ́mọ ẹ̀ka ara kóbá. Ẹ wọlé, tó bá di lọ́la ẹ máa lọ.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọnú mọ́tò náà.
Alonso, Ọlọ́run tó bá jẹ́ kí bàbá aláyé wa la máa ta àwọn ọmọ yẹn fún wàhálà èmi gé.
Ibi lẹ́sẹ̀ àwọn girls ẹ̀ náà.
Ìbọn alátarodò ni yáyò ṣọ́nba mi ṣe ẹ ni. Kí ni problem tó ní gan-an? Ṣé torí pé ó tẹ̀lé wa lọ sí operation? Ẹ wọ ẹ sọ mí.
Well, èmi ò ní kẹ́ má ta àwọn girls yẹn. At least ẹ bá máa ta wọn, ẹ fún wọn lóúnjẹ. Nítorí pé ẹni tí a bá máa ta bí bọ́là ń bọ́.
Àwọn ọmọ wo? Àwọn ọmọ tí ń ti fún lóúnjẹ látàárọ̀. Lẹ́yìn jẹun tán náà ti sùn lọ.
Àwọn yẹn ti jẹun dójú oorun dójú kú nìyẹn.
Bàbá àwọn ọmọ ẹ máa rò pé àwọn ti pàdé aláàánú ni o. Wọn ò ní mọ̀ pé gòbé ńlá làwọn wà.
Àdéhùn wọn sọ pé ká kẹ́fù pẹ̀lú orí ọdẹ nìyẹn. Wọ́n á bìrì pé orí ẹ̀dẹ́ orí àbùkù tá à ń ṣe fún wọn yìí. Wọ́n fi bá wọn ti wà ní silver hands ni o.
Yáyò bọ́lẹ̀ ń bẹ̀. Tí wọ́n bá ń sọ pé kọ́lọ́ má jẹ́ ká pàdé àgbákò, wọ́n ti kó tí wọ́n ká dára wọn dẹ̀ ti mú. Guys, nǹkan tẹ́ máa ṣe fún mi sìn ni pé ẹ kó àwọn ọmọ yẹn sórí ìgbà. Ẹ wo, mi ì fẹ́ owó òṣì o. Ẹ mọ̀ pé mo like owó, mi ì fowó ṣeré o.
ISB dà ló lè ṣe.
Ọlọ́run. Konga àti Wakana on point. So guys, Wakana.
Jí bàbá má sùn, ó yá ẹ gbéra.
Wakana.
Ìwọ, ebi ń pa mí.
What's the problem?
Jọ.
Àbáyé lọ sí ibi iṣẹ́ lọ.
Lóòótọ́ lèbi ń pa mí. Ló ń pa ẹlẹ́rìn alábòsí. Àwọn ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Dìde. Gbogbo ṣòkòtò tó wọ̀ ẹ́ bọ̀. Nǹkan kan máa ń ṣe èèyàn gbà mí. Ìṣòro oúnjẹ yẹn mo kàn fi tán ilé ìlọ tiẹ̀ pé kó bá tiẹ̀ lọ ni. Mo fẹ́ kọ́kọ́ jẹ oúnjẹ kan kí n tó jẹ oúnjẹ. Dìde jọ, má sùn. Bọ̀bọ̀bọ̀bọ̀. Wọ́n gbogbo wọ́síwọ́sí tó wọ̀ yẹn jọ.
Kí gbogbo ilé ẹ gbà mí. Akànjí, Akànjí, dìde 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 lọ fún mi. Irú ẹ̀sìn wo ló sùn kalẹ̀ yìí? Irú ẹ̀sìn wo ló sùn kalẹ̀ dáhùn? Tí wọ́n wọlé bí ẹni tó sì gọ́gọ́gọ́ wọlé tó bí sí gbogbo nù yàrá fún mi. Irú rádaràda ò sí wọnú tó wá wọ́lù àga bí ẹni tí ò ní jí mọ́.
Àbíkẹ́, èmi ló mọ̀ ń bá wí.
Bí ẹ bá wá jẹ́ wọn kọ́. Akànjí, Akànjí, wọlé lọ bá ìwọ lọ kó gbogbo ẹbí bí ìyá rẹ tó bí sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, irú ẹbí bí òní wàá sùn mọ́jú o.
Ọmọ ṣe àṣòro ni pé bí ọba jábọ́ lọ́wọ́ ẹni, a lè mọ iye rẹ̀ láéláé.
Ẹ ṣọwọ́ ẹ ṣọwọ́, ẹ jẹ́ àjẹun. Ó yẹ máa jẹ, máa jẹ, ó yẹ máa jẹ.
Àgọ́ oníbodè àkànwọ́ ìyàwó ẹkúnlẹ̀ o.
Bàbá Faramọ́lá, ẹ dákun, jọ̀wọ́ lẹ fẹ́ jáwọ́ nínú ọtí àmúgbàgbé ọmọ ẹni tẹ́ ẹ ṣe.
Ìyá Faramọ́lá, nílò lọ fẹ́ jáwọ́ nínú nǹkan ọmọ Ọ̀yọ́ ní ṣùtì sọ̀rọ̀ ọkọ rẹ̀ láì ṣe pé ó tọ́.
Ẹ má bínú, àmọ́ mo wò ó pé mo wò ẹ bá bọ́ mi, ẹ bá bọ́ mi.
Mọ́ ọ ṣèjọ́.
Ẹ bá bọ́ mi, ẹ bá bọ́ mi, ẹ bá.
Èmi láì ṣe pé mo yòrò sí wọn ò kéré sí èmi. Ǹjẹ́ mo ti sì fẹ́ báyìí lọ́wọ́ ẹlẹ́dàá mi?
Akànjí, èmi ló sì fẹ́, èmi ló sì fẹ́ àbí? Kò sí wàhálà, ó sì fẹ́ o, ó sì fẹ́ o, kò sí nǹkan tó pín èmi pẹ̀lú gbogbo oyún rárá rárá. Lẹ́yìn kó o wọlé báyìí báyìí bí mo ti ń sọ̀rọ̀ yìí, kó o lọ rè kó gbogbo èbíbí rẹ pátápátá, ìwọ alátẹnupọ̀ yìí.
Kókó nkórùn kókó kòkòrò kòrò là kókó kó ẹ̀kọ́lò kòrò là kókó kò. Ọba ń kó bí wọn ọba kó ń yẹ kọ́ bọ́núgbó kọ́ lọ wókùn ogun àgbà Kó o fi gbà ń lọ, kó o fi gbà ń lẹ́sẹ̀, kó o mọ́ wá wọ́ mi lọ tùrùtù tùrùtù.
Bó bá jẹ́ tolókùn náà ni ǹjẹ́ mi nǹkan fara mọ́nù, bó bá jẹ́ ti wíwọ́ ni, ó ti yá, ó ti yá, ó ti yá, ó yá,
Ẹ ò lè wọ́ mi.
Ó yá.
Ẹ ò lè wọ́ mi.
Ó yá.
Sleep. Kí ló ṣẹlẹ̀?
Ah, God.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Mo lálàá kan ni.
Boss, tá pé bí Slick ṣe lálàá yẹn nìyẹn. Ẹ má ẹ̀ka yìí rẹ̀ wò. That means pé àwọn ọmọ yẹn ṣọmọ lásán nìyẹn o.
Guys.
Boss.
Ọmọ ayé ni wọ́n.
Ayé ò dẹ̀ gbọ́dọ̀ jọjọ ayé. Torí tí ayé bá jọjọ ayé, ayé máa bínú. Táyé bá dẹ̀ bínú, àrá máa sọ. Ìjì ajá, òkú lè sùn pẹ̀lú.
Solution mo fi pé ká wá ń sìn. Kí ni solution?
Slick. Make sure wípé o tọ́jú àwọn ọmọ yẹn dáadáa. Ṣé mo wípé àlá ẹ̀ máa ń ṣe? There shall no be any mistakes. Tọ́jú wọn, kò rí pé nǹkan kan ṣe wọn títí tí màá fi ronú nǹkan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ wọn.
Kò sí problem.
Thank you very much. Guys, you can go.
Boss, all right.
Way forward.
Kò sí problem.
Nice one, boss.
Boss.
Yeah, you're welcome, brother.
Àlàyé ọ̀gá o. Àti ẹ̀dúpẹ́ tó gbà láfíà láàyè nu ayé ẹ̀, èmi ò mọ̀ pé o lè jáde wá sí bàrà rárá.
Kọ́mi, abeg just free me now. Má tó lọ máa fi igi gún ojú egbò tó ti jiná.
Kí ni? O jẹ́ gbà bó ṣe lọ kó o ṣara gírí wá, kí ló fẹ́ mu?
Hello, Daddy. Ẹgbẹ́jọ́ mẹ́ta, sir. But I'm fine, sir. Clear, sir. Bẹ́ẹ̀ni, ètò ń lọ, sir. Okay. I'll call you back, sir.
Kí ni dáàdi sọ?
Ń sọ.
Kí ni dáàdi sọ?
O ò ní fóònù kó mú nọ́mbà wọn kó pè wọ́n kó béèrè nǹkan tó ń sọ.
Kí wàá ló ń ṣe ẹ́ ń sìn?
Ṣé bá màá lẹ ní bí àbí woman? Ẹ wá fún wa ní nǹkan o.
Mo try.
Ẹ wá, ẹ wá, ẹ wá, bá ojú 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 ti dá kankan, wọ́n ti dá kankan, àwọn tí ń dára wọn.
Ọmọ ẹ̀kọ́ dá ìjà rí, kí ló ṣe?
Bọ́bá ẹ gbọ́dọ̀ ẹni pé mo lọ tọ̀ nísìnyí, ṣe ẹ rò pé mo mọ̀ pé ẹ ti lọ lọ́wọ́ méjì lẹ́yìn mi.
Ní sùúrù, má bẹ́ẹ̀ sọ̀rọ̀, má bẹ́ẹ̀ sọ̀rọ̀, ní sùúrù, má bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Má jò ní sùúrù náà, wọ́n fẹ́ dúró náà kò náà.
Ẹ bàbá, èmi ti sún tèmi, èmi ti sún o.
Wo wo wo, bàbá, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tẹ́ ẹ lọ kò ṣe bá ta méjì ẹ yẹ kó péré láta. Half one ló fẹ́ ta right, ó fẹ́ ta half to complete one and half.
Ayé ìjáwó tèmi fún mi.
Ẹ lè jáwó báyìí náà.
Ẹ kò bá ẹ sẹ́ ìyàwó rẹ̀ sẹ́.
Àkànjí!
Ṣé mo fọwọ́? Ṣé mo fọwọ́? Tọ́mọ ẹ bá da nǹkan tó ju tèmi lọ, máa ń dín fún o.
Ẹ mọ̀ ń bọ̀, dákun torí Ọlọ́run.
Màá mú bàbá lọ́sẹ̀.
Ìjáwó.
Àkànjí! Àkànjí o!
Mọ̀ ní sùúrù. Ẹ ń torí gbogbo àwọn tó jókòó wọn ṣètì nísìnyí tí ìta kankan. Títí tí rówó náà mo sọ̀rọ̀ ṣé òun jèrè.
Ó jáde nulẹ̀ látàárọ̀ kùtùkùtù, ó fi owó kankan sílẹ̀. Gbọ́nà Àkànjí, ṣé ọ̀pọ̀ ònú tí ọ̀pọ̀ ẹ̀rọ ẹ ti lọ́ ìyàwó ló pè mí ni? Àbí kí ló ń sọ lẹ́nu? Bá ń gbọ́ bí mo ti ń sọ̀rọ̀ báyìí báyìí báyìí, bá ń gbowó.
Ọpọlọ rẹ ọlọ fẹ́ lọ ni. Àní àwọn ọrọ̀ ajé náà mò ń ṣe nínú ilé. Kì í ṣe pé owó ń pọ̀ náà lọ́wọ́ mi lọ títí.
Tí ò bá ń gbowó, tí ò sì ta.
Gbogbo tí mẹ́lọ̀ mi wọ́n àpò mi, wọ́n àpò mi, wọ́n wá bá nǹkan kan mi bẹ̀ kó.
Àkànjí.
Bó o ní?
Kí ló dé, kí ló dé, kí lẹ fẹ́? Ta làwọn kí ló ń fẹ́ kí ni èmi lẹ̀ ń gbẹ́yà?
Ṣé o sì ṣe àwọn àbúrò mi ni? Ọlọ́run ó jẹ́ di òdi àbúrò mi mọ̀ ní àná rẹ̀ mọ̀ nù.
Ó jẹ́ àbúrò yín o, ó jẹ́ àbúrò yín o, kò sí ní tọ́kàn mi. Ẹ náà bá ń gbowó, ẹ bá ń gbowó ní tí mo mọ̀ nù.
Kò burú ságbà, ọlọ́run jẹ́ gbóná ọ̀rọ̀ pa ọ́.
Sẹ́mi ló kówó ìfún wa.
Mọ́mù ṣe ń jù wá lọ.
Àkànjí, owó tó kó fún mi rèé. Wo dáadáa, Àkànjí, owó tó kó fún mi rèé o. Mo gbọ́.
Mo ti gbọ́. Àbọ̀ wá dé ń yẹ̀dí rẹ wo. Sọ́gbọ́ mọ́yìn ikú yọ. Bóun ya mọ̀ yọ.
Ìgbà wo lẹ fẹ́ jáwé ìjọra?
Wọ́n yan tí wàhálà bá yẹn sọ wàhálà dénú. Àtẹ̀gbìjà rẹ tán ni ká ní ìgbìjà rẹ ní. Ọmọ ìyá wèrè.
Ẹ̀gbọ́n mi, kí ni dídẹ rántí pé.
Ọmọ Yíbò! Ọmọ Yíbò! Ṣé o ti bẹ̀rẹ̀? Ṣé o ti bẹ̀rẹ̀?
Ẹ̀gbọ́n mi, ṣé nǹkan tẹ́ ń rán rè?
Wọ́n sọ tiẹ̀ lọ tá a bá ṣe ń rànú oníṣègùn ló lè sọ pa àbíkú olùsí ọmọ wèrè ló lù lẹ́sẹ̀ lẹ́nu.
Ó pẹ́ kó tó ba gbogbo ẹnu yín jẹ́.
Mọ ètò àwọn ọbẹ̀ sọjọ́ àti àwọn fọ́gò táwọn gúnra wa gidi mọ́ ni tá a gúnra wa yẹlẹyẹlẹ sọ̀rọ̀ ọmọ tí ń fò tí ń ṣe báwọn bọ́ bá gún yẹn ń gò báyìí wọn ò lè rí iná.
Mo kú o.
Máa sọ tiẹ̀, máa sọ tiẹ̀, ara mi jẹ́ ní tètè lọ, mo fẹ́ lọ bẹ̀, mo fẹ́ lọ bẹ̀.
Kí ni títẹ ní kí àwọn Farayọlá àti Faramọ́lá tẹ́ ránṣẹ́ sí wọn tẹ́ ẹ̀dẹ̀ sọ fún mi?
Èmi ránṣẹ́ síbi bo wọn ránṣẹ́ sí wọn ò sí lọ́dọ̀ mi.
Ah, mà dáràn. Ibi tí mo kó wọn lọ, wọn láwọn jí làárọ̀ kùtùkùtù. Ẹ jàjàre, wọn láwọn jí làárọ̀ kùtùkùtù pé àwọn ò rí wọn nínú ilé àwọn méjèèjì. Ṣé mi ti dáràn báyìí?
Migration nù, wọ́n ti ṣe migration lọ́nu, bóyá iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́dọ̀ rẹ kò tẹ́ wọn lọ́rùn, wọ́n sì ń wá ibi tí nǹkan mi yóò ti tílẹ̀ ó ti sojú rẹ̀, bóyá wọ́n ti lọ ṣiṣẹ́ ń bò mí nù. Ìyẹn oṣù tó yẹ kó kára ẹ ṣé tó báyìí ló ṣe kóra ẹ ní àyà òkè báyìí? Kì í ṣe ara, kì í ṣe tó le tó bá ara gbọ́kàn kó ń bẹ, gbọ́kàn kó ń bẹ. Sọ àwọn náà ti mọ̀ pé táwọn bá padà wá lé mi, tí wọ́n bá kó owó padà bí ọ̀tẹ́dọ́lá ti ń ta.
Ẹ̀gbọ́n mi.
Torí ẹ̀ wọ́n ṣe ṣiṣẹ́ lọ, wọ́n wó owó lọ ní fọkànbalẹ̀.
Kí lè sọ ọmọ méjì?
Kí ló ṣe? Èwo ló ṣe? Má fọkàn báyìí nọ́mbà wọn. Gbẹgbẹgbẹ gbọ́kàn kúrò, gbọ́kàn kúrò, só ti gbọ́, só ti gbọ́, bá ń kọ́kọ́ rẹ̀ gbọ́kàn kúrò, ìyẹn ṣe wàhálà ayé yóò ní dáa.
Iṣẹ́ agbébọn.
Yes, iṣẹ́ agbébọn. My dear, ó mọ̀ wípé tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, títọ́mọ ènìyàn ò lè dùn rárá. Nígbà tí a wá iṣẹ́ tó tọ́ títí tí a kọ̀ tá a rí, a fẹ́ jẹun, a fẹ́ wọṣọ, àwa náà fẹ́ dán, a fẹ́ lo mọ́tò, a fẹ́ ní so many things tó ṣe ṣe lé ayé. Ọ̀rẹ́ kọ̀, ó lóun ò ní fún wa lóúnjẹ, òun ò ní kọ́ wa bí wọ́n ṣe ń pẹja. Ìgbà wo ni àwa fúnra wa ò wá ní jẹ́ńjẹ́ ọ̀tá torí pé a fẹ́ kú sínú ebi?
Yes. You need to go and discuss it with your sister and get back to me tomorrow.
Okay, good.
Okay?
Àǹtí mi, kí ló ṣe yín tẹ̀mí lókèlókè?
Mo lálàá ni.
Àlá?
Àlá burúkú.
Irú àlá wo?
Mo rí pé mo tẹ̀lé àwọn tó gbà wá lálejò. Mo tẹ̀lé wọn lọ jalè lóru. Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá wá mú mi.
Olúwa máa ní jẹ́ ká ṣorí burúkú.
Àmín, àmín.
Olè jíjà kẹ̀. Ẹ ti rí sí i o.
Balẹ̀. Ah, tí máa ń bẹ̀rù jù.
Èdè ti dẹ́rù bà mí, ẹ̀rù ti bà mí.
Pẹ̀lẹ́, má bínú, má bínú. Ó yá, jẹ́ ká sùn.
Sùn kẹ̀, èmi ò sùn o.
Òde nìyẹn o. Ó yá, ó yá, ó yá, jẹ́ ká sùn, má worry.
Ẹ̀yin náà sùn.
Tó bá sùn, má sùn. Ó yá, ó yá, ó yá, sùn, sùn.
Ẹ̀yin náà tẹ́ bá ti sùn máa sùn.
Ah. Ìwọ Ọlọ́run, kí ni àǹfààní mi gan-an nílé ayé? Kí ni nǹkan tí mo fẹ́ máa gbélé ayé ṣe?
Faramọ́lá, nǹkan tí o fẹ́ gbé ilé ayé ṣe pọ̀. Wọ́n ní bí sin ò bá là, ó yẹ kí ọmọ inú ẹ̀ là. Faramọ́lá, dìde kó lọ kéré gbogbo nǹkan tí ìyá mi ṣe àti èmi ṣe tí a dúró jẹ.
Hello? Hello? I'm sorry. Why tẹ́ sùn síbí báyìí?
Ah, ah. Ah, ṣé mò ń disturb yín mi báyìí?
Oh, no, no, no.
Ibi tí mo rí mo sùn.
I'm sorry about that, but I only want to help you, if you don't mind.
Ṣé ẹ rí, ẹ dúró ń bẹ̀. Nǹkan táwọn ará ọjọ́ sí rí ni tán sọ o. Nǹkan tán sọ leléyìí o. Ẹ fi mí lẹ̀ o. Tó bá di àárọ̀ la máa jí, màá máa rìnrìn àjò mi lọ. Just leave me here. Mo kàn fẹ́ sùn ni. Ṣé mo disturb yín ni?
Ah, ibi báyìí ó wá dangerous fún irú obìnrin báyìí. Number one, òtútù máa mú, and secondly, ẹ̀fọn wà ń ta. Let me just take you to my house there.
Ẹ má ṣe yọnu.
Fine. What if I take you to a guest house?
Kí ló kàn yín? Kí ló kàn yín, uncle? Ṣé mo mí rí ni?
No.
I don't know you. Just leave me alone, no. Leave me alone. Ha! Fi mí sílẹ̀.
Okay. Sorry. Yeah.
Faramọ́lá, àwọn Yorùbá máa ń pa òwe kan. Wọ́n ní téèyàn ò bá rẹ́ni bálà, ọ̀la kì í yá. And you see, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ wípé gbogbo wa lè rí bákan náà. Bó ṣe ṣe igúnnugún tó fi kókó mú bí ẹ̀yìn ló ṣe àkàlàmọ̀gò tó fi dẹ́kun ẹ̀rín rín. Faramọ́lá, ìyà ti dópin inú ayé ẹ̀ léni.
Àṣé lóòótọ́ ni pé bóni ṣe rí kọ́ lọ́la rẹ̀. Bí ìyá bá jẹ ọmọ fógún ọdún tí ó sì ta ọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pa ẹni, á máa padà lẹ́yìn ẹni. Richmond, I am very grateful for all you've done for me. Thank you so much.
Faramọ́lá, Ọlọ́run tó ń wò yẹn kò ní bọ́ọ̀lẹ̀ látòkè wá sí ọmọ ẹ̀dá lóore. Èèyàn alára náà ló máa ránṣẹ́ ní kejì láti ṣe lóore. As a matter of fact, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Oh, ó bá mi ríṣẹ́.
Yes.
Èmi náà. Ìjà á máa dópin, ogun á sì máa tán nínú ayé ọmọ ẹ̀dá. Ó máa ṣe o. Farayọlá, màámi, ó máa ṣe o.
Lókè. Torí bẹ́ẹ̀dá ṣe máa rìn, ó ti wà nú àkọọ́lẹ̀. Gbogbo nǹkan ní ayé yìí ó wà lọ́wọ́ orí. Bí wọ́n ṣe kọ tiwọn nìyẹn. Have your drink. Take. Cheers to the new life. Come on.
Thank you.
Yeah, you're welcome.
Good morning, ma.
Ah, ẹ káàárọ̀.
Yes, ma.
Kí ni mo lè ṣe fún yín?
Orúkọ mi ni Faramọ́lá, ma. Mo wà lára àwọn tó wáṣẹ́ wá síbí báyìí.
Oh, Sherry, ẹ lọ báyìí. Tẹ́ bá ti lọ sí ibẹ̀ yẹn, go to the right, ẹ máa rí bar, yeah, to your right, ẹ máa rí bar ńbẹ̀, ẹ jókòó síbẹ̀, manager ń bọ̀ wá bá yín.
Okay.
All right, ma.
Thank you, ma.
Yeah, you're welcome.
So, Miss Faramola Oṣọlálé, lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí a ti ṣe fún ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, so inú mi dùn gidi gan láti sọ fún yín pé a máa gbà yín síṣẹ́.
Sir.
So ní oṣù 3 àkọ́kọ́, a máa wò tẹ́ bá lè kó pẹ̀lú wa nílé iṣẹ́ yìí.
Okay.
Tí ẹ bá ṣe dáadáa, ẹ máa continue.
Okay, sir. Oh.
Ṣùgbọ́n ní báyìí, ní ọjọ́ Monday, kí ẹ máa bọ̀ ní dédé aago 8 láti wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ sir. Wow, thank you so much, sir. Ẹ ṣé gan ni mo dúpẹ́.
You are welcome.
Ọlọ́run ní ṣe yín lẹ́yìn nìkan. Thank you so much.
Àmín, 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 àmín.
Ẹ ṣé gan ni.
You are welcome.
Mi ní pẹ́ dé lọ́jọ́ Monday.
All right, take good care of yourself.
God bless you, sir. Ẹ ṣé gan ni o.
All right. Bye bye.
Thank you so much.
All right.
Má pè é padà. Faramọ́lá Oṣùọlálé.
Ọládìméjì.
Mo ní accident ni. Ọlọ́run nìkan ló yọ mí tí kò jẹ́ kó mẹ́mí mi lọ. Oṣù 4 gbáko ó ní mo fi wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí mi ì lè jẹ, mi ì lè rìn kiri, mi ì lè ṣe nǹkan kan tó wù mí. Inú ìjàmbá mọ́tò yìí ni mo pàdánù fóònù mi sí. Bàtàrà mi dẹ̀ mú okun dáadáa tó jẹ́ pé mo tiẹ̀ lè rìn láti ibì kan sí ibòmíì. Mo lọ sílùú. Ìgbà tí mo dẹ̀ délùú, dáàdì sọ pé àwọn ọmọ tí mo lè wá ẹ sí. Faramọ́lá, mo nífẹ̀ẹ́ ju kí n gbàgbé ẹ bẹ́ẹ̀ yẹn lọ.
Ọlọ́run kúkú mọ̀ pé mo wá ẹ sí gbogbo ibi tí mo lè wá ẹ dé. Bọ́ mi ò rí ẹ. Mi dẹ̀ mọ̀ ibi tí mo lè wá ẹ sí nígboro. Ah, Ọládìméjì. Ọkàn mi dààmú gan. Mi ò lọ́lọ́rọ̀. Mi ò lẹ́ni tí mo lè bá dámọ̀ràn. Ibi tí mo ti ń sáré, Kí n lè dèèyàn láyé ni mo ti pàdánù ẹnìkan ṣoṣo tó kù fún mi láyé lọ́run, Farayọlá.
Farayọlá ti jáde láyé. Faramọ́lá, má sunkún mọ́. Mo fẹ́ kó mọ̀ pé ìrìn àjò Ọlọ́run fún ẹ̀dá láyé lẹ̀dá ń tọ̀. Sórí àsìkò tá tún wá padà pàdé ara wa yìí, mo fún ẹ ní gbogbo assurance pé I will do everything within my reach láti má jẹ́ kó sunkún láyé mọ́.
Kí ni ìwọ wá rò?
Kí ni mo fẹ́ràn? Bí mo ṣe rí báyìí, mi mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́.
Ìyàwó, do you still love him?
Of course I still love him. Ṣùgbọ́n ọmọ yẹn ti rìn ìhòòhò wọjà. Aṣọ ò bọ́mọ yẹn mọ́. Ọládìméjì ti lẹ́ni tó fẹ́ fẹ́.
Really?
Yes.
Irọ́ ni o.
Wo bó ṣe sọ fẹ́mi náà nìyẹn. Ó dùn mí, ṣùgbọ́n kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ọkọ̀ òfurufú tó ti gbéra ni. Ó ti kúrò nǹkan tí mo lè juwọ́ sí mọ́. There's nothing I can do.
True.
Ìyẹn ti lọ.
Okay. What would you like to drink?
Which one? I'm fine. Don't worry. Mo kàn ní kí n wá yọjú sí ẹ ni.
No. You take something.
Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe mọ̀ pé mo ní ìyàwó tí mo fẹ́ fẹ́.
Mo mọ̀, ṣùgbọ́n mo ń láti dúpẹ́ lọ́wọ́ ìwọ pẹ̀lú ọ̀rẹ́ fúre tẹ́ ṣe fún mi. Yes, oore má ní gbàgbé ni.
You worry too much. Bí kì í bá ṣe ọba tó ní kórí bó ṣe rí i, ìwọ náà mọ̀ pé wọ́n ni mi bá fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Àbí àmọ́ tí ọkọ̀ kan ò bá lọ sí Ègbèrè, ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ. Faramọ́lá.
Yes.
Ṣé kí n sòótọ́? Mo ti yóò fẹ́ ẹ.
Huh?
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń sọ látìgbà tí ó ti fojú kan ẹ nìyẹn. In fact, kò jẹ́ ń sinmi tóbìnrin fi ń gbà fún ni ló fi ọ̀rọ̀ náà ṣe.
Are you serious?
I can tell he loves you. Yeah, he truly loves you.
Kí ló tó ń wò mí rákọ̀ràkọ̀ bíi màálù sí alápàtà dákilẹ̀ lódò ẹ̀ràn? Ṣé mo kó bọ́ ọ ni? Dáhùn, ṣé mi ni mo fi àìsàn sí ọ ni? Mo jẹ́ sọ fún ọ dáadáa, ó lè pa mí o bó ṣe pa ìyálé mi. Àbúrò bẹ́ẹ̀ mi ìgbọ́tàn bó ṣe pa ìyálé mi ni. Gbogbo ẹ̀ mọ̀ mọ̀. Ẹ wá sọ fún ọ, sọ sì ń gbọ́rọ̀, sọ ń gbọ́rọ̀ dáadáa. Bó bá ti padà sí àbẹ̀tẹ̀, tówó tẹ́tẹ́ bá ti ń wọlé dáadáa, èmi ń tèmi, ó lè pè mí padà ń gbà mí. Sọ gbọ́.
Dákun. O, ìwọ kọ́ ló yẹ kó mọ̀ bẹ̀rẹ̀. Èmi mo ṣe ọ́. Èmi mo ṣe ọ́. Mo ṣe lẹ́dàá rẹ̀. Mo ṣe lẹ́dàá àbúrò rẹ̀. Dákun. Mo mọ̀ pé àfàṣẹ́gbèjò ń tara ẹ̀jẹ̀ lọ̀rọ̀ ẹni tó bímọ tí ọ̀tọ̀. Tí ọ̀tọ̀. Ìwà àbìkítà àìlákàkún. Ọmọdé bí ọba fẹ́ dé tí mò ń bá kí. Lọ́sàn-án mi dẹ̀ tí ń dá nìkan gbélé ayé tí ń dá nìkan jìyà báyìí. Dákun torí Ọlọ́run. Dáríjì mi. Mo mọ̀ pé ẹni ọmọ bá sún mọ́ tọmọ tọ́jú. Ó ń tàn ti fara ẹ̀jẹ̀ torí ọmọ ń gbà kárí ni.
Àmọ́ tí ó yé mi yóò ti padà yé mi báyìí. Dákun tí ẹ fún mi láǹfààní eléyìí, ìwọ̀nba tó kù ní ayé mi bí ẹ fi tójú rẹ. Dákun.
Ẹ pẹ̀lẹ́.
Dákun, má jẹ́ ń kú báyìí, dákun. Dákun, ṣàánú mi. Dákun, dáríjì mi. Dákun.
Mo tẹ̀lé rò. Mo fi pé báyà ká gbé wọn lọ sí hospital àbí?
Àṣàbí, dákun, dákun.
Mo ti dáríjì yín. Ẹ bá mi gbé wọn.
Ara mi ti yá, ara mi ti yá. Nígbà mo ti rọ́mọ mi, ara mi ti yá.
Ẹ bá mi gbé wọn.
Ẹ pẹ̀lẹ́ daddy.
Ara mi ti yá. Mo ti rọ́mọ mi, ara mi ti yá.
Ẹ jẹ́ lọ sí ara yín ti yá. Ẹ jẹ́ lọ.
Òun náà làìsàn tí ṣe mí tẹ́lẹ̀ o.
Daddy, ó ti tán. Ẹ kúrò lẹ́yìn. Ẹ kúrò lẹ́yìn. Ẹ má sunkún.